Fẹ́ ka kinní kan fún ẹ̀yin èèyàn wa tí a wà ń bì, message kan tí èèyàn kan send, tí ó send sí mi nísìn, kí gbogbo wa kàn lè rí nǹkan tí ó ń ṣẹlẹ̀, ló fi jẹ́ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn burúkú ni. A ní láti lé e dànù kúrò ní orí ilẹ̀ wa kí ìlú wa kó lè tòrò. A ní láti lé Islam dànù, bí bẹ́ẹ̀ kọ́, Islam máa ba àṣà àti ìṣe wa jẹ́. Ẹni yìí ní, "For Okuku where I dey in Ofotin Local Government in Osun State, one matter happened about house tenants and agents, and the agent be Alfa wey their trousers no dey reach down, and they carry the matter go king palace. After king send message to the Alfa to come, but he refused and send message back that he no fit come because he cannot prostrate to the king." Ṣé ẹ rí ẹ̀sìn òfò tí wọ́n gbé wá sáàárín wa? Àṣà àti ìṣe wa ni pé kí á dọ̀bálẹ̀ tá a bá rí ọba. Ẹ̀rí pákànbí náà máa ń sọ pé irú tẹ̀blíkì yẹn náà ni Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat bó ṣe wà yẹn, kò lè dọ̀bálẹ̀ fún ọba. A dẹ̀ fẹ́ fi irú èèyàn yẹn jẹ governor. So we have to be very very careful and strategic. Ṣé ẹ rí ẹ̀sìn yìí, ẹ̀sìn àwọn Fúlàní ni. Àwọn Fúlàní ò fẹ́ forí balẹ̀ fún àwa ọmọ Yorùbá, wọn ò fẹ́ tẹ̀ fún ìran Yorùbá. Yorùbá dẹ̀ máa ń pòwe pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàǹbàrí, ká rọ́jú ká gbọ̀nà ọ̀run lọ. So àwọn Fúlàní náà ti lọ dá ọgbọ́n yẹn pé àà, kàkà káwọn dọ̀bálẹ̀ fún ìran Yorùbá, àwọn náà á rọ́jú, àwọn á gbọ̀nà ọ̀run lọ ni. Náà ṣe gbé ẹ̀sìn Islam yẹn wá. Ẹ̀sìn Islam yẹn sìn wọn, àwọn Fúlàní ni wọ́n máa sọ pé àwọn ò lè dọ̀bálẹ̀ fún ọba tọ̀dọ̀ tiwa, torí pé wọn ò fẹ́ forí balẹ̀ fún àwa Yorùbá. Ṣe rí báyìí ló fi jẹ́ pé a ní láti destroy Islam. If you don't destroy Islam, Islam will destroy us. Ẹ̀yin èèyàn wa, ẹ jí, ẹ má sùn.
Ṣé MS, ẹ pé Mr. Owó Oríọlá kí wọ́n sọ̀rọ̀.
Wọ́n wà bẹ́ẹ̀. Owó orí ọlá àbí owó orí ọlà, ṣé ẹ wà ń bẹ̀, Mr. Owó?
Èmi wà pẹ̀lú yín.
Ẹ gbóhùn sókè, kí lẹ fẹ́ bá wa sọ?
Ṣe rí láti bí oṣù kan tẹ́ ti ń sọ̀rọ̀ yìí, ṣé ó ti yé yín? Ṣe rí nǹkan tẹ́ bá lè tẹ́ lè ṣe, èmi o, mùsùlùmí lèmi, ṣé ó ti yé yín? Mùsùlùmí pọ́nbélé lèmi. Ṣe rí nǹkan yìí ní Nàìjíríà wa yìí, èyí fẹ́ lè ní ẹ̀sìn mẹ́ta náà ló wà. Òun náà ní ẹ̀sìn mùsùlùmí.
Ẹ̀sìn méjì ló wà sá, Yorùbá ò lẹ̀sìn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àbáláyé ló wà.
Àbáláyé ò ń ṣẹ̀sìn mọ́, correct yín sá.
Ẹ ní sùúrù.
Àṣà àti ìṣe ni, so ẹ má kà á mẹ́sìn.
Ẹ àwọn ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni ẹ̀sìn, ọ̀tọ̀ ni àṣà. Yorùbá ní a ní àṣà.
Ẹ lè ṣà ẹ lè ẹ ṣàlàyé Ẹ ṣàlàyé fún wa ìyàtọ̀.
Yorùbá ní àṣà. Yorùbá ní ẹ ní sùúrù.
Ẹ ẹ má rush wa, Mr.
Yorùbá ní àṣà àti ìṣe.
Owó. Ẹ máa ṣàlàyé fún wa ìyàtọ̀ tó wà láàárín àṣà àti ẹ̀sìn, torí pé nínú àṣà, inú ẹ̀
Ṣẹ́rí.
Ẹ mọ̀ ẹ ẹ̀sìn dúró, ẹ̀sìn nǹkan tèmi mú tó ẹ̀sìn.
ni ẹ̀sìn wà. Irọ́ ẹ̀sìn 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 ò dúró. Ẹ ṣàlàyé fún wa.
Ẹ ní sùúrù, ẹ nǹkan tèmi.
Ok.
Ok.
Ok, ẹ dúró báyìí. Ẹ ká ṣe báyìí.
Ẹ land, ẹ land, ẹ land.
Ẹ ṣàlàyé fún mi àṣà Lárúbáwá, kẹ́ ẹ tún wá ṣàlàyé fún mi ẹ̀sìn Lárúbáwá. Ìyẹn la fẹ́ gbọ́ báyìí.
Àṣà nílẹ̀ Yorùbá tẹ́ pé àwọn àṣà àti ìṣe wa, ó ti tẹ́ pé àṣà òun ni wípé bóyá bá ṣe ń múra, èdè wa, àwọn nǹkan tá à ń ṣe téèyàn tẹ̀lé mi tó bá bímọ, gbogbo nǹkan tó ń ṣe láyé àtijọ́, tó ń ṣe nǹkan kankan bẹ́ẹ̀ yẹn, tó ti yé yín? So òun ni àwọn tẹ́ pé àṣà wa, bá ṣe ń múra, nǹkan kan oríṣiríṣi àwọn àṣà nìyẹn.
Mo ti ti Lárúbáwá ni mo sì béèrè lọ́wọ́ yín sà. Ẹ ò tí ti Lárúbáwá mo béèrè lọ́wọ́ yín. Tọ̀dọ̀ tiwa tẹ́ ẹ sọ yẹn, ẹ dúró. Tọ̀dọ̀ tiwa tẹ́ ẹ sọ yìí, ẹ sọ pé èdè wa, inú àṣà wa ló wà. Ṣé ẹ lè fèdè Yorùbá kírun?
Ẹ nà. Ọlọ́run tí ó pa ànábì láṣẹ kò sọ wípé kí wọ́n fi èdè Yorùbá kírun, but ó ní ìtú.
Ẹ fara Ọlọ́run kọ́ ló pa ànábì. Irọ́. Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù, Mr. Owó. Mo mọ̀ pàgbàlagbà ni yín. Ọlọ́run Olódùmarè kọ́ ló pa Muhammadu láṣẹ. Muhammadu sọ wípé Jubril sọ pé Allah pa òun láṣẹ. Ṣó ti yé yín? Allah yẹn kò dẹ̀ kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Àti wípé Ẹ ṣe sùúrù.
Àwa làlá àtàlàlà.
Àti wípé ọmọ Lárúbáwá òun ni Muhammadu. Ẹ ò lè expect kí wọ́n fẹ́ pa Muhammadu láṣẹ, wọn ò lè pa á láṣẹ pé kó máa sọ èdè French now. Ṣé ẹ get? Allah deity ni, ère tí wọ́n ti ń bọ.
Kí Islam tó bẹ̀rẹ̀, ère àwọn Lárúbáwá òun ni Allah. Èdè Lárúbáwá dẹ̀ ni wọ́n fi ń bọ. Àṣà àti ìṣe wọn ni.
Ṣé fẹ́
Ẹ jẹ́ kí n délẹ̀, ẹ jẹ́ kí n délẹ̀ sà. Ẹ jẹ́ kí n délẹ̀.
Àgbọ́yé.
Ní ilẹ̀ Yorùbá, nínú àṣà àti ìṣe tọ̀dọ̀ tiwa náà, a ní ìdílé Ọlọ́ṣun, a ní àwọn ìdílé Olóògún, a ní Ọbàtálá. Ògún, Ṣàngó, Ọbàtálá, Ọ̀ṣun, èdè Yorùbá nìkan ni a lè fi bọ wọ́n. Èdè Yorùbá nìkan la lè fi bọ wọ́n. A ò lè fi èdè míì, a lè fi bọ wọ́n. Tí àwọn ọmọ Lárúbáwá náà, èdè Lárúbáwá nìkan lẹ lè fi bọ Allah. Ère ni, ẹ ò lè fi èdè míì bọ́. So oníkálukú, Ọlọ́run ò lẹ́sìn rárá. Àṣà àti ìṣe ló fún ìlú kọ̀ọ̀kan. Oníkálukú ló ní èdè ẹ̀, oníkálukú ló ní ìmúra ẹ̀, oníkálukú ló ní orúkọ ẹ̀, oníkálukú ló ní àṣà ẹ̀. Ìsìláàmù tí àwọn ọmọ Lárúbáwá ni. It is very very simple. Embedded in every culture is their religion. Inú àṣà àti ìṣe oníkálukú, inú ẹ̀ ni ẹ̀sìn wọn wà. Tẹ́ ẹ bá ti ń ṣe àṣà àti ìṣe Lárúbáwá, tẹ́ ẹ bá ń ṣe Islam, ó máa tako èdè yín torí pé ẹ ò lè fi èdè Yorùbá, ẹ ò lè fi kírun. Ó máa tako orúkọ yín torí ẹ ò lè máa jẹ́ orúkọ Yorùbá, àfi kẹ́ ẹ máa jẹ́ orúkọ Lárúbáwá. Ó máa tako ìmúra yín, ẹ ò lè múra kẹ́ ẹ lulẹ̀kẹ̀, kẹ́ ẹ di abetí ajá. Wọ́n máa sọ pé, "Ah, o ti wọ́n á ní irọ́, kò rí bẹ́ẹ̀." Ó máa tako gbogbo nǹkan
Ok.
Èèyàn lè múra o, èèyàn lè múra bẹ́ẹ̀, kò sẹ́ni tó takò.
pátápátá tá à ń ṣe nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ máa ń báyàn jiyàn.
Àṣà ni náà, kò sẹ́ni tó takò.
Ẹ mute ẹ mute mic yín.
Mi ò bá yín jiyàn, mo ń gbọ́ yín. Ṣé mi sọ̀rọ̀ ni?
Ẹ náà mùsùlùmí kan ló tún sọ̀rọ̀.
Àfáà ní Ọlọ́run àmọ́ tó ṣẹlẹ̀.
Kí ló máa ń ṣe àwọn mùsùlùmí?
Mi ò sọ, mo ń gbọ́rọ̀ yín.
Mùsùlùmí kan ló tún sọ̀rọ̀. Ìdí tá a ṣe ń fẹ́ gbé mùsùlùmí méjì sókè ni ìkan á máa bá kan sọ̀rọ̀, ìkejì á máa tan máìkì.
Mo mo ń gbọ́ yín, mo fẹ́ kẹ́ ẹ láǹdì àgbọ́yé, mo ń gbọ́ yín.
So bí mo ṣe ń sọ lọ, gbogbo nǹkan tó wà ní inú Islam tẹ́ ń ṣe, àṣà àti ìṣe àwọn Lárúbáwá ni. Ó dẹ̀ máa tako àṣà àti ìṣe tọ̀dọ̀ tiwa. Bá a ṣe ń dọ̀bálẹ̀ kí òbí wa, ẹ rí pé Islam tako, ó ní ẹ ò lè dọ̀bálẹ̀. Tẹ bá rí kinní tí mo kà yẹn sìn, tẹ̀bílíìkì yẹn sọ pé òun ò lè dọ̀bálẹ̀ kí ọba, odindi ọba ìlú, ọba dẹ̀ ló nílẹ̀. So ẹ̀sìn yẹn, wọ́n máa ń gbé kiri láti lọ fi máa ba ìlú jẹ́ ni. Kò kí ń ṣe ẹ̀sìn fún àwa ọmọlúàbí, àwọn ọmọ Lárúbáwá ló ní. So tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀ báyìí, jẹ́ ń fún yín time.
Mo Mo fẹ́ mú láti ibi tí àtijọ́ bẹ̀rẹ̀. Ẹni tí wọ́n fẹ́ kírun, ṣé kí ló tọ̀jọ́ máa fi Yorùbá kírun? Ẹ rí pé nígbà tí wọ́n bí wa ní ilẹ̀ Yorùbá wa ń bì, ẹ rí pé Yorùbá, èdè Yorùbá la gbọ́ táwọn òbí wa ń sọ, èdè Yorùbá la jẹ́ gbọ́ tá à ń dàgbà sí. Ẹ rí pé kéwú tá à ń sọ yìí, gbogbo àwọn tó èmi sì èmi mi ò ṣe pé mo kéwú, but mo mọ̀ èyí tí mo fi ń ṣàdúrà, mo mọ̀ èyí tí mo fi ń kírun. Number one, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ máa ṣe lọ fọmọ ẹ̀ sílé kéwú láti lọ kọ́ èdè yẹn so that kí wọ́n lè máa fi practice ìjọsìn wọn. Ṣó ti yé? Nínú mùsùlùmí yìí náà, gbogbo èèyàn kan ló mọ Kùránì yìí, èdè yẹn ló mọ̀. Ẹlòmíì ọpọlọ ò gbé, ẹlòmíì kò ṣe pé kíní. So bó ṣe nílẹ̀ Yorùbá náà lórí ní àwọn orílẹ̀-èdè míì. So ti yé yín? So torí kí bọ́lọ́run ṣe fi rán ànábì ni pé èdè yẹn òun ni kí wọ́n máa fi jọ́sìn fún òun. Òun lọ́pọ̀lọpọ̀ wá ṣe máa lọ fọmọ wa sílé kéwú pé ẹ lọ kọ́ èdè yìí, ẹ̀sìn tí mò ń sìn ní, ẹ lọ kọ́ èdè yìí, a kà lè máa fi jọ́sìn fún Ọlọ́run. Kì í ṣe pé a fi ṣàdúrà o, láti máa fi jọ́sìn fún Ọlọ́run pé bọ́lọ́run ṣe ní ká sìn òun ni. Ṣé wá rí Saudi tá a sọ yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ni ó gbọ́ ló mọ.
Èmi mo mú tí Mr. Owó Oriola, ẹ yẹ tán máìkì yín padà.
Ms, ẹ béèrè bó ní Allah ti ní ká lọ kọ́ èdè Lárúbáwá.
Ẹ àwọn nǹkan tó fẹ́ béèrè náà nìyẹn. Ẹ tán máìkì yín padà, Mr. Owó Oriola. Ẹ ṣe lè tán máìkì, ẹ ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni.
Lára yín náà sọ̀rọ̀ nísìnyí, èmi náà ẹ jẹ́ kí mi náà sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ pa microphone yẹn o. Ṣé wá rí ní
Ẹ mo sọ fún yín náà, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Mo ní Elédùmarè náà ti ní ká kọ́ Yorùbá, pé Yorùbá làwọn gbọ́.
Mr.
Ṣé ń gbọ́ mi?
Mr. Owó Oriola, ẹ dúró, ẹ dúró.
Mi ò mọ ibi tí mo gbọ́rọ̀ yẹn dé tẹ́ fi pa mic yẹn.
Ẹ ibi tẹ́ ẹ bá dé ni wípé ẹ ní àwọn kan wọ́n ń lọ kọ́ èdè Lárúbáwá kí wọ́n lè fi ṣe ìjọsìn fún ẹ dúró sà, ẹ dúró.
Bẹ́ẹ̀ ni, ká lè fi ìjọsìn fún Ọlọ́run.
Allah ni wọ́n fi ń jọ́sìn fún. Ẹ má gbé síra wọn.
Ẹ ní sùúrù.
Ẹ ká ẹ dúró, amúníkẹ́, ẹ dúró sẹ́.
Ẹ ní sùúrù.
Ah, ẹ ṣe sùúrù.
Ok.
Ta lẹni tó dá yín sí orí ilẹ̀ Yorùbá? Èdè wo náà fi sí yín lẹ́nu?
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwọn òbí tó bí mi, gbà tẹ́ pé Yorùbá ni wọ́n ń sọ, Yorùbá yẹn náà ni mo gbọ́, ni mo gbọ́ Yorùbá yẹn gbà.
Kí ni kí ni mother tongue yín?
Yorùbá ni.
Èdè wo ni wọ́n ń sọ ní orí ilẹ̀ tí wọ́n bí yín sí?
Èdè tí wọ́n ń sọ ń bẹ̀, èdè pọ̀ gbà táwọn àgbọn Yorùbá gan bí tèmi gangan èdè Yorùbá.
Èdè wo ni wọ́n sọ ní ẹ má máa lọ wá fún èdè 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 Ó ti tán, ẹ ṣe sùúrù.
Èdè Yorùbá gangan lèmi bá lẹ́nu àwọn òbí tèmi.
Èdè Yorùbá lẹ bá, èdè Yorùbá ni It's okay, sir.
Lẹ́nu wọn ló fi ń bá wa sọ̀rọ̀.
Èdè Yorùbá ni mother tongue yín, fine. Ṣé Allah yẹn kò gbọ́ Yorùbá ni?
Kò ní iṣẹ́ rí.
Ṣé nǹkan tá a bá bí yín ni kẹ́ ẹ dáhùn, sà.
Ọba ẹ láyìn Ok.
Ìbéèrè mò ń bí yín. Allah ṣó gbọ́ Yorùbá àbí kò gbọ́ Yorùbá?
Allah gbọ́ Yorùbá, gbogbo èdè ló gbọ́.
Allah gbọ́ Yorùbá. Ẹ fún Ẹ gbogbo èdè lọ́lọ́run gbọ́, kò yàbá Allah Lárúbáwá nìkan ló gbọ́.
Gbogbo èdè ló gbọ́. Ló gbọ́.
Bẹ́ẹ̀ ṣe sùúrù, ẹ calm down. Ẹ fún wa ní ááyà kan nínú Quran tó ti sọ pé mo sọ Quran yìí kalẹ̀ fún àwọn ọmọ Lárúbáwá, torí ìyẹn wà ní Quran wípé a sọ Quran kalẹ̀ lédè Lárúbáwá fún àwọn ọmọ Lárúbáwá. Ẹ wá fún wa ní àyà kan níbi tí Allah ti ń sọ ní Quran pé kẹ́ ẹ lọ kọ́ èdè àwọn tí wọn kì í ṣe ọmọ Lárúbáwá, pé kán lọ kọ́ èdè Lárúbáwá. Ẹ fún wa ní àyà yẹn nínú Quran, ẹ ṣé.
Ok, iṣẹ́ rí, mo sọ fún yín lákọ̀ọ́kọ́, kí n fún yín ní àyà yẹn, mi ò ń ṣe àáfà.
Ó yá, tẹ́ bá wá ẹ dúró.
Mùsùlùmí ni mí. Ṣùgbọ́n nǹkan tí láàrin yẹn jẹ́ kí n clear àárín yẹn fún yín ná, ẹ dúró.
In as much tí ẹ kì í ṣe àáfà, kò lè make sense.
Gẹ́gẹ́ bí ní
Ẹ dúró.
Ibo lẹ ti wá gbọ́ tẹ fi ń sọ? Ibo lẹ ti gbọ́ tẹ fi ń sọ?
Ẹ dúró.
Ibo lẹ ti wá gbọ́?
Bẹ́ẹ̀ ni bóyá wà Mo ṣe wà yìí, mo ní Quran Yorùbá ńlé, torí pé Yorùbá yẹn ni mo gùn dára láti máa fi ka Alukuran dáadáa. Ó ti yé yín. Mo gbọ́ ẹlòmíì tó lọ kéwú gan tó ò tí lọ kọ́ ìtumọ̀ kò tí kò tí Ẹ ní sùúrù.
Ó yá, ó yẹ kí ẹ kírun fún wa lédè Yorùbá sẹ́ẹ̀.
Ṣe rí, tẹ bá ní kírun fún mi, kírun fún yín ní èdè Yorùbá, kò possible kí n kírun, but tẹ bá ní kí n sọ tẹ bá ní kí n sọ ìtumọ̀ àwọn nǹkan tí wọ́n fi ń kírun yẹn, mo lè sọ fún yín lédè Yorùbá.
Ok, ó yá, ó yá, ẹ tún dúró. Owó orí owó orí ó máa yé yín sìn. Nǹkan tó ń ṣe yín ni wọ́n ń pè ní mental slavery. Ẹ ní ẹ ò lè kírun ní èdè Yorùbá torí pé Allah ò gbọ́ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dúró sà, torí pé Allah ò gbọ́ Yorùbá. Nílẹ̀ Yorùbá tẹ̀yìn wà, ẹ má parọ́. Ṣé ẹ ti rí èèyàn kan bóyá tó ń bọ Ògún fún àpẹẹrẹ? Ṣé wọ́n ti fi èdè míì bọ Ògún rí?
Ẹ ní ilẹ̀ Yorùbá wa ń bì, ẹni tó bá jẹ́ pé Yorùbá, tó bá jẹ́ Yorùbá, tó bá fẹ́ tó bá tó bá fẹ́ tó bá jẹ́ tó bá jẹ́ Yíbò, ẹni tó bá jẹ́ Yíbò, èdè ẹ̀ ló máa fi pe nǹkan tó fẹ́ pè sídìí Ògún yẹn.
Àti èyí tí ò ń ṣe Yorùbá, àti èyí tí kò ń ṣe Yorùbá. Kí ló ìdí ni wípé nǹkan yẹn
Tó bá jẹ́ Haúsá, èdè Haúsá ló.
Ìdí ni wípé nǹkan yẹn tọ̀dọ̀ tí wọ́n ní. Nǹkan tó bá jẹ́ tọ̀dọ̀ tiyín, èdè tiyín lẹ máa fi ṣe é. Allah kò kí ń ṣe tọ̀dọ̀ tiyín, deity àwọn ọmọ Lárúbáwá ni. Èdè Lárúbáwá lẹ lè fi ṣe torí pé àwọn ọmọ Lárúbáwá ló ní. Copy copy lẹ̀ ń ṣe. Ẹ ti fi nǹkan tọ̀dọ̀ tiyín lẹ̀. So Mr. Owóoríọlá, ẹ tan mic, bóyá kẹlòmíì bá wọn sọ̀rọ̀, torí ẹni yìí ò mọ kéwú, ó náà ní Quran Yorùbá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ bá mi ṣí Quran yín, Mr.
Ẹ jẹ́ kí èmi bá yín sọ̀rọ̀.
Owóoríọlá.
Ẹ ní sùúrù.
Ẹ bá mi ṣí Quran yín, Mr.
Ẹ ní sùúrù.
Owóoríọlá.
Sọ̀rọ̀, ẹ
Ṣèbẹ ní Quran, Mustapha Ishimut, ẹ ní Quran bí tẹ̀ wá yẹn, ẹ ṣí Quran yín.
Ẹ ní sùúrù.
Quran mo fẹ́ fi bá yín sọ̀rọ̀ báyìí.
Ah, Quran Ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí?
Ẹ gbé Quran yín sà. No, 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 ẹ mi ò lè jẹ́ kẹ́ sọ̀rọ̀. Ẹ gbé Quran yín báyìí, ẹ fẹ́ ka Quran fún wa. Ẹ ṣí Suratu Ibrahim, Quran chapter 14 verse 4. Ẹ ṣí kẹ́ kà fún wa, ẹyọ kan péré náà ni.
Suratu Ibrahim.
Bẹ́ẹ̀ ni, verse 4.
Ms ẹni yìí, wọ́n ti ń bèèbù ọjọ́ ti pẹ́ o. Wọn mọ ẹni kẹ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ èbú bíi ti báwo?
Ẹ má worry, ẹ má worry, wọn ò ní bú yín padà. Wọ́n ti máa ń bèèbù gan.
Ẹ bẹ́ẹ̀ tí ẹ bú mi, èmi ò tiẹ̀ ní dá yín lóhùn.
Àwọn ò kì í bèèbù ń bí, wọ́n ti máa ń bèèbù.
Ọlọ́run lẹ́dàá ń gbọ́, mi ò tiẹ̀ ní dá yín lóhùn.
But ms mo ti mọ̀ pé irú àwọn tó máa ń bèèbù, tó bá ti dókè, wọn kì í mọ̀ nǹkan kan ṣe get. Ẹ ṣí Quran tó ní kẹ́ ṣí, àfi kẹ́ bú èbú, kẹ́ ṣí pé nìkan lẹ mọ̀. Ẹ ka Quran.
Mo ń gbọ́ nǹkan tó bá fẹ́ kà, ẹ kà, ẹ máa mo ń gbọ́ tí mi ò ní mi ò ẹ wo nǹkan tí mo ṣe rí, nǹkan tí mo
Quran ó ní ẹ kà ẹ kà ẹ kà sà, ẹ kà sà.
Ẹ ṣí Quran 14 4, ẹ ṣí 14:4, ẹ ṣí Quran 14 4.
Ẹ ṣí Quran yẹn lọ́dọ̀ yín sẹ́. Ẹ ṣí lọ́dọ̀ yín, ọ̀dọ̀ yín mo ti fẹ́ kẹ́ kà.
Ẹ bèèbù, ẹ̀mí ìbúbú, ẹ mọ bọ́ yín ṣí pé Quran sí ẹ lè ṣí.
Subhanallah.
Àgbàlagbà.
Èwo lè pè nú ẹ̀? 14:4, ah. 14:4.
Ms ó dà pé wọn ò mọ Quran gan ṣí.
Wọ́n máa gbọ́ tí wọ́n.
Mi ṣe mọ̀ ọ́ sí, ah, Quran tí mo ń kà ní ìṣẹ́jú tí mo ń kà láti fi mọ̀ so gbogbo eléyìí tẹ́ ń sọ.
Lọ́kọ́ bèèbù, wọ́n ń bèèbù, wọ́n ń ṣépè, kò sí nǹkan tó kì í sọ tán.
Ó yá, kí ló bẹ̀rẹ̀? 14 àbí?
Ó yẹ ká Quran chapter 14 Suratu Ibrahim verse 4.
Ó yá, 14:4, ẹ kà.
Bí èyí tèmi rí ń bí mo ìmọ̀ bí a àyà yẹn lórúkọ Ọlọ́run àjọkẹ́ ayé.
Ẹ̀ka ẹ̀ka yìí tẹ̀lé yẹn, ẹ̀ka síta.
Mo ń bọ̀, ṣé mo tan máìkì mi báyìí? Sorry o, mi ò ṣe pé
Àjọkẹ́ ayé kẹrin nínú Quran.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Kò àjọkẹ́ ayé nínú Quran ni.
Ẹni sùúrù, ó dà kí mo lọ tan kíní lẹ̀. Ẹni sùúrù, ìtumọ̀ ẹ̀ ní ìtumọ̀ Yorùbá ní Bismillahir Rahmanir Rahim, pé Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Nígbà tí wọ́n bá sì pàdé àwọn tí wọ́n gbàgbọ́.
Ms wọn tún lè ka Yorùbá gan.
Ẹ ní sùúrù.
Wọn tún mọ Yorùbá kà, wọ́n dẹ̀ ń ṣépè, wọ́n ń bèèbú.
Ìyẹn ò ìyẹn ò ní mínì náà. Ìyẹn ò ní mínì tí bá lè ka Yorùbá náà. Mo ń ka Yorùbá, mo ń kà fún yín.
Káwọn ọmọ yín má lè gbé ìwà bá yín lé, káwọn ọmọ yín má gbé ìwà bá yín lé lédè Yorùbá, èdè yín.
Ẹ wo bí ẹ wo mo máa ka Yorùbá yẹn fún yín. Kò ṣe pé mi ní kà.
Àfi kẹ́ máa béèbú, kẹ́ máa ṣépè, kẹ́ máa bú wa.
Ẹ ní sùúrù jàre.
Àgbàlagbà.
Ẹ ní sùúrù. Kì í ṣèjà, mi ò bú yín, mi ò dẹ̀ ṣépè fún yín. Ṣó ti yé yín? Mo ń kà nǹkan sìn, ẹ ní mi ò mọ̀ ká dáadáa. Bó bá ṣe mọ̀ ká ni mo máa ṣe kà. Ó jẹ́ máa tí ò bá yé mi, màá tún tún kà lẹ́lẹ̀, mo máa ń tún kà ní.
Nǹkan tìjú ni nà pé ẹ lè ka èdè yín. Nǹkan tìjú ni nà.
Mi ò lè ka èdè mi. Kí ló tí mo lè ka èdè mi? Mo lè in fact Yorùbá Yorùbá gan ni Yorùbá Yorùbá gan ni mo mọ̀ jù ju èdè mi lọ.
Irú yín dẹ̀ lè máa ka Fatia, kúlẹ̀ aláwọ̀, kúlẹ̀ awúsù. Ó yẹ ẹ̀ka ó yẹ ẹ̀ka jẹ́ àgbọ̀.
Àwọn tí wọ́n gbàgbọ́, wọ́n á wí pé àwa gbà gbọ́, ṣùgbọ́n kù wọ́n ku èṣù ẹgbẹ́ wọn ni wọ́n á wí pé dájúdájú àwa ń bẹ pẹ̀lú yín, àwa kàn ń ṣe yẹ̀yẹ́ ni. Àwọn mùnáfíkì nìyẹn. Kì í ṣòun.
Ṣé Bíbélì rẹ̀ ń kà ní Quran 14:4 lọ́nà kẹka? Quran 14:4, níbi tó ti sọ pé a kò rán òjíṣẹ́ kan àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀.
14 4.
Ẹ nà.
Ṣé inú
Quran 14 4.
Suratu Ibrahim.
Baraka inú Baraka kọ́ ló wà yẹn ni?
Ẹ túmọ̀ Quran ṣí.
Òkè Suratu Ibrahim.
Ah.
Ẹ wo ṣẹ́rí ṣẹ́rí nǹkan tèmi gbé sórí gbogbo lè tẹ̀ ń sọ nǹkan tèmi, ẹ jẹ́ tèmi
Àfi kẹ́ bèèbú, kẹ́ ṣépè, àgbàlagbà.
Kí lẹ gbé kí lẹ
sọ ẹ jẹ́ tèmi sọ
Nǹkan tẹ́ gbé
gbé sórí? Ẹ ka
point kan.
sí ilẹ̀ dẹ̀ ń ṣépè
Brother
nǹkan tá a ní
fún wa
mi,
kẹka.
lójoojúmọ́.
brother mi, ẹ jẹ́ kí n sọ point kan.
Ẹ ṣí ẹ ṣí Quran yẹn sẹ́. Irọ́, ẹ ò lè sọ anything. Ẹ ṣí Quran yẹn lọ́dọ̀ yín, Suratu Ibrahim verse 4, Quran chapter 14 verse 4. Mo sọ fún yín bí títí mo dárúkọ yìí, Suratu Ibrahim o, kẹ́ tó máa ka nonsense fún wa.
Ẹ ní sùúrù. Ah, ẹ nǹkan tèmi gbé sórí pọ̀ gan.
Ẹ kà láti ọ̀dọ̀ yín. Ẹ
Máa wá jáde fún Suratu Ibrahim. Ah, ọmọ yìí jẹ́ ti sùn.
Ms ẹni máa ń bú wa gan, èpè ńláńlá wọ́n ti ṣe darí lálẹ́ yìí gan.
Ta ló ń ṣépè fún yín? Èmi ń ṣépè fún yín?
Ẹ̀ka Quran sẹ̀, ẹ̀ka Quran. Ọwọ́ ti ba ẹpọ̀n yín lálẹ́ ńsìn.
Ms bàbá ẹni mo ń ṣépè.
Ẹ wàá lè ka Quran bàtẹ́ dókè ńsìn, àfi kẹ́ máa béèbú, kẹ́ máa jà, kẹ́ máa ṣépè.
Èmi Suratu Ibrahim.
Ẹ lè dá Quran yín ṣí.
Ṣé
Ah, ọ̀gá.
báyìí ṣe kí bùdídì bàbá mi bàbá yín ṣe debate. Ẹ tẹ́ kí èmi kọ sọ point ẹ̀yọ kan tèmi fẹ́ sọ, kò le tó yẹn.
Ẹ ò lè sọ anything sẹ́, àfi kẹ́ ẹ ka Quran yẹn sẹ́. Ìdí ni pé ẹni ẹ máa ń ka Quran ní Yorùbá, ó wá yà mí lẹ́nu bá ṣe ní kẹ́ ka Quran Yorùbá, ẹ wá ń ka Quran bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ábídí ẹ kí ló ṣe bá kí làkà tó.
Ẹ nà. Bó bá ẹ wo bí bó bá ṣe yé mi máa ṣe ká o, bó bá ṣe yé mi lèmi ṣe, bó ṣe máa yé mi.
Ẹ jẹ́ kí n bá wọn kà á, ẹ jẹ́ kí n bá wọn kà á.
Allah ò lè gba gbogbo yẹn lọ́wọ́ yín.
Bó ṣe máa yé
Ẹ máa fi mọ̀ pé kíní yìí
Ẹ ṣe méjì mo fi ń kà á.
Ẹ jẹ́ kí n bá wọn kà Yorùbá.
èdè yín tẹ́ fi ń ka, kẹ́ ẹ ka Lárúbáwá ẹ ò mọ̀, kẹ́ ẹ ka Yorùbá ẹ ò tún mọ̀. You are only fooling yourself.
Ẹ ṣé gbogbo ṣé bẹ́ẹ̀ náà.
Ẹ ka Quran yẹn sẹ́, ẹ ka Suratu Ibrahim verse 4, ẹ ka
Ilé ayé ti dé wọn ní 2-0.
Kílẹ̀.
Suratu Ibrahim verse 4 yẹn sẹ́. Ah.
Ibi tí Sọ́rọ̀ Ibrahim yẹn ni mo wà ni mo ń wá.
Ẹ máa kà bí iṣẹ́ ẹ verse 4.
Ibi tó wà lèmi ń wá ibi ò.
Ẹ wá jáde.
Ms wọn ò mọ èpè nìkan lọ́mọ ọ ṣépè kọ́ béèbù.
Ẹ má ẹ Èmi ò ṣépè fún yín, mi ò ṣépè fún yín.
Àgbàlagbà.
Mi ò mi ò ṣépè fún yín.
Àgbàlagbà, ẹ ti kó jẹ lókè, ẹ ṣáà ka Quran, àwọn òkè ń bá ní búyín padà.
Mi ò Èmi ò èmi mi tẹ̀ èmi gan tẹ̀ ní bú yín.
Ẹ ka Quran.
Ọlọ́run ní jẹ́ mi ò bú yín.
Gbogbo ìtẹ́ tí ń ṣe látijọ́ nǹkan, ẹ ka Quran ṣàlẹ́ ni.
Mo ń bọ̀, mo dé àgbẹ̀, mo fẹ́ dé Suratu Ibrahim yẹn. Ẹ̀wọ̀n tí mi ń gbé sórí máa ju eléyìí lọ. Àbí kọ́ ló àti tá a ṣe tó dáa àti tá a ṣe tó dáa, Ọlọ́run ló mọ gbogbo ẹ̀. Ẹ̀yìn kan ò lè dájú ẹ̀ ní.
Gbogbo ilé, ẹ bá wa power tap, ẹ jẹ́ ká wọ 1M. Ẹ bá wa share program yẹn. Share yẹn kéré. Ẹ share fún àwọn àfáà yín.
Ẹ wo, ẹ kà nǹkan tẹ́ fẹ́ kà. Mi ò
Ẹ mute, mi ò bá yín sọ̀rọ̀. Ẹ bá wa share program.
No, mi bá yín wí.
Ẹ bá wa power tap.
No, ẹ kà nǹkan tẹ́ fẹ́ kà.
Ẹ bá wa join community.
Ẹ ka ayé tó fẹ́ ka kíní, ẹ kà nǹkan tẹ́ fẹ́ kà. Àwọn èèyàn ń gbọ́ téèyàn bá tiẹ̀ tí bá gẹ̀ẹ́tì ibi tí Suratu Ibrahim.
Mi lè máa
Ẹ nà, ẹ kà nǹkan tẹ́ fẹ́ kà náà. Ah, tí bá ti rí Suratu Ibrahim yẹn, màá padà kà, tí bá kà máa
Ó yá.
Ms bàbá
kà létà.
Olóòtú ẹni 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 yẹn parọ́ ni, ẹni yóò mọ Quran kà, kò mọ sí gan.
fi ẹni ilẹ̀ tí ọmọ dọ̀là kò lè ṣí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọn ò mọ Quran rárá.
Ah, Quran wà lórí ẹsẹ̀ mi báyìí tí mò ń ṣí báyìí náà. Nígbà ní ṣe pé
Ẹ ṣí kẹ̀kẹ́ náà.
Ẹ ṣe wá sí Suratul Ibrahim látẹ̀kọ̀.
Ẹ kà nǹkan tẹ́ fẹ́ kà. Ah, ẹ wo, ẹ má yẹ ká prolong matter.
Àgbàlagbà.
Ẹ kà, ah, ẹ kà nǹkan tẹ́ fẹ́ kà, ẹ máa kà, mo ń gbọ́ yín. Ah, màá notice ẹ̀ sílẹ̀, èmi náà tún máa padà rí, máa padà ṣe data.
Ẹ ṣí kámẹ́rà yín ká fi hàn yẹn, ẹ ṣí kámẹ́rà yín ká fi hàn yẹn.
Ah, ẹ fẹ́ rí, ẹ fẹ́ ṣe kámẹ́rà kẹ́ fi hàn mí. Ṣé ẹ mọ́dún Quran ńlá tó wà lọ́wọ́ mi ni? Suratu Ibrahim. Ah, Suratu, ṣé after kìíní ló wà ní? Subhanallah. A ní máa kà nǹkan tẹ́ fẹ́ kà. Ah,
After Sawaka ló wà.
Ok, after.
Ẹ ṣí kí ni, ẹ ṣí kí ni, ẹ ṣí Suratu Ibrahim kẹ́ ẹ kájà.
Kí ló dé tẹ́?
Ìsáwáká ìsáwówó.
Ẹ
Ms ìyá ìsáwáká yẹn ń kọ ìsáwáká ìsáwówó.
Ìyá Sàwákà yẹn ti ó ti sá wọgbó.
Ọ pípé wọ́n ti gbọ́ òyìn mọ́ra gan.
Ah, subhanallah.
Tẹ bá fẹ́ lówó
Ṣé rí ṣé rí ṣé rí brother
Ẹ jẹ́ kí n bá wọn kà á.
ìsáwáká ìsálówó.
mi, nǹkan tẹ́mi kọ́ bẹ̀rẹ̀ kẹ́ ṣe lélẹ̀. Èmi nípa ẹ̀ ń pèpè sí ojú ọ̀nà.
Ẹ ka kínní, ẹ má rojọ́, ẹ kà á, ẹ má fún wa ní
Ẹ jẹ́ kí n bá wọn kà á.
Ẹ ẹ ọ̀rọ̀ a máa sọ̀rọ̀ náà ni.
Èmi tí mo fẹ́ kà ẹ sì mú tì. Ẹ jẹ́ kí n bá wọn kà á.
Ó yẹ ká, ah, ẹ má fún wàhálà pọ̀ jù.
Ẹ̀hẹ́n, kí ló tẹ́ mú tì mí? Ṣé kí n kà á báyìí?
Mo mú tuta ni.
Ẹ mú tì mí, mo ní mo fẹ́ bá wọn kà á.
Mi ò mú tu. Ok, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀ka, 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 ẹ̀ka.
Ẹ̀hẹ́n, nǹkan tó kọ sí bíbá lójú, nǹkan tó gbé sójú screen, nǹkan tó kọ síbẹ̀ ni pé wọ́n ní a kò rán òjíṣẹ́ kankan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀.
Bismillah, ẹ má bínú.
Ẹ má fọwọ́ dí bẹ̀ mọ́. Ẹ̀yin tẹ́ni kàkà ìfowó.
Ó yá, ó yá, máa kà, ẹ máa kà lọ.
Ẹ̀hẹ́n, ah.
Àwọn ènìyàn rẹ̀. So nítorí kí ó lè bá a ṣàlàyé ẹ̀sìn fún wọn. Nígbà náà, Allah yóò ṣì ẹni tí ó bá fẹ́ lọ́nà, yóò sì fi ọ̀nà mọ ẹni tí ó bá fẹ́. Nítorí pé òun ni alágbára jùlọ, òun sì ní ọlọ́gbọ́n.
Afinimọ̀nà, bẹ́ẹ̀ ni.
Ó yẹ dúró báyẹn. Ẹ rí Mr. Owó so kí Mustapha kan mute.
Yes.
Ẹ rí i pé Quran yẹn, ohun tí ẹ ò lè kà, òun náà bá yín kà yẹn. Ẹ máa wá gbọ̀n kó Allah sọ. Ẹ dúró. Ẹ dúró sà.
Nǹkan bọ́ ìka ó ti yé mi, mò ń gbọ́.
Ẹ dúró sà.
Yes, sir.
Allah sọ pé a kò rán òun Allah o. Mr. Mustapha, ẹ mute, ẹ jọ̀ọ́. Òun kò rán òjíṣẹ́ kan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀. Àkọ́kọ́ béèrè mi ni pé èdè wo ni Muhammadu sọ?
Èdè Lárúbáwá lọ́nà fi rán Ànábì. Èdè Lárúbáwá, bẹ́ẹ̀ ni.
Oh my Èdè wo ni Muhammadu sọ?
Gbogbo ara Lárúbáwá, gbogbo ara Saudi kọ́ ló gbọ́ Lárúbáwá. Èmi wà nù wọn tó ṣẹlẹ̀ ń kọ.
Ooo, nǹkan tá a bá bí ni kẹ́ ẹ dá. Báwo lẹ́yìn pípù ṣe máa ń ṣe báyìí náà?
Mò ń gbọ́ yín.
Tó lè dá Suratul Ibrahim sí, ẹ tún lè dáhùn ìbéèrè.
Èdè wo ni Muhammadu Ah, Ọlọ́run.
Ẹ fìyẹn lẹ̀, bí n bá lè ṣe ń sìn, mo mọ bí mo mi ní táìmù nǹkan tí mo kó sórí ju gbogbo eléyìí lọ, so mo ń gbọ́ yín.
Èdè wo ni Muhammadu sọ?
Èdè Lárúbáwá ni. Èdè tí èdè Lárúbáwá ni.
Èdè wo ni àwọn ènìyàn ẹ sọ?
Èdè Lárúbáwá ni.
Alright. Allah jẹ́ sọ pé òun ò ní rán òjíṣẹ́ kan àyàfi pẹ̀lú èdè àwọn ènìyàn wọn.
Ẹ ẹ ẹ Ẹ
Muhammadu sọ èdè Lárúbáwá, àwọn ènìyàn náà dẹ̀ sọ èdè Lárúbáwá. Ó wá ní nítorí kí ó lè ṣàlàyé ẹ̀sìn fún wọn. Ìdí tóun ṣe ṣe bẹ́ẹ̀ ni pé tó wáyé pé èdè wọn lọ́jọ́ ń sọ, á wá sọ pé ó yá, ẹ dìde, wọ́n á mọ̀ pé ẹ dìde.
ẹ
Tó bá ní ẹ máa lọ, á mọ̀ pé ẹ máa lọ. Tó bá ní kúlú, wọ́n á mọ̀ pé kúlú. Ṣe understand?
Ẹ.
Ó wá ní nígbà náà, Aláwù yóò ṣì ẹni tí ó bá fẹ́, yóò ṣì lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹni tó bá wá lọ tẹ̀lé irú ẹ̀yin sìn,
Ẹ
èdè Yorùbá ni ẹ̀ ń sọ.
Ẹ, èdè mi nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Muhammadu, èdè Lárúbáwá ni èdè ẹ̀.
Ẹ.
Àwọn èèyàn Muhammadu, èdè Lárúbáwá ni wọ́n ń sọ.
Ẹ.
Ẹ̀yin ò dẹ̀ sọ Lárúbáwá, ẹ wá tẹ̀lé.
Ṣé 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 máa jẹ́ kí n sọ, ṣé máa jẹ́ kí n sọ̀rọ̀ yìí?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà.
Ok.
Ẹ̀yin ò dẹ̀ sọ Lárúbáwá, ẹ wá tẹ̀lé Muhammadu tó ń sọ Lárúbáwá.
Ok. Mo ma ẹ ní sùúrù.
Ẹ ṣáà ẹ ṣe sùúrù sà.
Ok.
Áyà yẹn mo sì ń bá yín tú.
Ok.
Áyà yẹn ń tẹ̀síwájú. Ó ní Aláwù yóò ṣì ẹni tí ó bá fẹ́, yóò ṣì lọ́nà. Tó túmọ̀ sí pé ìwọ tó o bá tẹ̀lé ẹni tí kò sọ èdè ẹ̀, Allah ti ṣì ẹ́ lọ́nà. So èdè yín sì, èdè Yorùbá lẹ̀ ń sọ.
Àgbọ́yé, mo ń gbọ́ yín.
Muhammadu, èdè Lárúbáwá lẹ̀ ń sọ. Allah ti ṣì yín lọ́nà àbí kò ṣì yín lọ́nà?
Ọlọ́run ò ṣì mí lọ́nà.
Mi sọ Ọlọ́run àfinimọ̀nà lọ́nà, Ọlọ́run ṣì yín lọ́nà. Allah ni mò ń sọ.
Ọba Ọba tó dá mi ò ṣì mí lọ́nà.
Ẹ ti Allah ni mò ń sọ sà.
Ọba tó dá mi ò ṣì mí lọ́nà. Ọba tó dá mi ò ṣì mí lọ́nà.
Allah ni mò ń sọ sà.
Ẹ, ọba tó dá mi ò ṣì mí lọ́nà.
Yes sir, ẹ wo, kò sí time.
Ẹgbẹ́ lómi sọ̀rọ̀, ẹjọ́.
Mo fẹ́ sọ, mo ní nǹkan tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́. Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ̀gbọ́n sókè.
Ẹ̀hẹ́n.
Big Joe, ṣe wà ń bẹ̀?
Ẹ rí nǹkan tí èmi ní sọ ni pé èmi ò wá bí láti wá máa drag àbí kí n máa sọ̀rọ̀ ẹ̀ kí n ṣe tó ní time. So nǹkan tí mo fẹ́ béèrè, question tí mo fẹ́ béèrè yìí, tẹ́ bá lè rí down correctly, wàláhì tàláhì summa billahi la ilaha illa huwa, mo fi ọba tí yóò ṣe pé jẹ́ ìwọ búra, gbogbo tẹ̀sán yìí sì gbàgbọ́ lálẹ́. Ó yá wá bá
Ẹ dúró, Mr. Mustapha. Ibi tẹ́ fi fọ́ ni wípé wàláì tàláì yẹn.
Ẹ̀hẹ́n.
In fact, Tinubu gan sọ wípé
Allah, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó yá, ó yá, ó yá, mo ti
when you hear me if I say wàláì tàláì na lie àláì.
Fàṣẹ wàláì tàláì nàláì àláì àláì.
Ó yá, ó yá, mo ti gbọ́, mo ti gbọ́, ó dáa. Gbogbo tẹ́ bá ti ló jẹ́, mo ti gbọ́. Ẹ ṣáà jẹ́ kí n sọ tí mi fẹ́ sọ náà. So tí bá sì sọ̀rọ̀
So nípa ẹ máa gbọ́, Mr. Mustapha, nípa ẹ̀sìn nìkan lè sọ ń bíbá, nípa Islam la máa ń sọ.
Ẹ̀sìn náà mo fẹ́ sọ, ẹ tí jẹ́ kí n sọ̀rọ̀ lẹ́nu sáré Ẹ̀hẹ́n.
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
So ẹ jọ, nǹkan kan ó wú mi lójú ni mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín. So tẹ́ bá sì lè bá mi rí ìyàn, tẹ́ bá lè bá rí iná tàn sí, torí ẹ gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe mọ sọ, ẹ ní àti ṣìnà. So mo gbà pé mo ti ṣìnà, mo ti gbọ́. So èyí tí mo fẹ́ kẹ́ bá tàn sí ni pé ṣé ẹ nígbàgbọ́ ní àìsí ní belief nípa ayélujára èyí tá à ń lò tó ń jẹ́ Google tá à ń lò ní sẹ́yìn? Ẹ dáhùn ni.
Ẹ ló kọ olówó Èkó, mo fi bẹ́ẹ̀ dáhùn lóhùn ni ẹni ṣé mo ní believe nínú Google.
Ṣàgbàgbọ́ ní Google báwo?
Ẹ pé ẹ pé as in, ṣe mọ̀ pé irú tẹgbẹ́ afáfá yìí, afá tẹgbẹ́ lọ sàlẹ̀ yìí, tẹni kẹ́kà yìí, ẹ wò ó bì kan náà ni.
Àmọ́ Google ni.
So bóyá òwe kan lẹ ti wò ni, tẹ pé irú àwọn kan báyìí sì ni tẹ bá search ẹ ní Google ó máa Ẹ̀hẹ́.
Ẹ kí lẹ fẹ́ sọ? Àmọ́ Google, àmọ́ Google, yes.
So ṣe sì nígbàgbọ́ nu pé tá a bá béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, nǹkan tó jẹ́ òótọ́ gẹ́gẹ́ ni máa ń gbé wá? Ṣe nígbàgbọ́ nu rẹ̀?
Ẹ Ẹ kí lẹ fẹ́ kaba yín béèrè lórí Google? Ẹ dá.
Ẹ̀hẹ́, tí mo fẹ́ kẹ́ bá mi béèrè nísìnyí báyìí pé mo fẹ́ kẹ́ lọ sí Google yín, kẹ́ bá mi tẹ̀ síbẹ̀, kẹ́ bá mi tẹ Sẹ́ńgbọ́n rárá, ẹ̀ sọ pé ní the best man, èmi ò ní gbogbo eléyìí.
The best man, the best man in the world.
Ẹ bá mi lọ sí Google yín, kẹ́ wá tẹ̀ síbẹ̀ pé kẹ́ tẹ Olódùmarè síbẹ̀, èyí tá a mọ̀ sí Ọlọ́run gẹ́gẹ́, àbí tó jẹ́ ti elédè Yorùbá tó pé òun lọ́lọ́run gẹ́gẹ́, aláwù kò tó sọ Ọlọ́run.
Kí ni?
So tẹ bá ti wá bá mi tẹ eléyẹn síbẹ̀, ẹ wá tó wá bá mi bi Google pé kó fún yín ní èdè ìtumọ̀ Ọlọ́run ní èdè mìíràn tí ń jẹ́ èdè Lárúbáwá àti gbogbo àwọn èdè yòókù.
Yóò wá list gbogbo ẹ̀ wá.
No. Ẹ ms, mo ti mọ̀ nǹkan tó ń sọ.
Kí ló ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù. Ms, ẹ bá wọn ṣọ́ọ̀tì ẹ.
Kí ni ìdí tó jẹ́ pé Ẹ jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ tán.
Mr Mustapha, ẹ ní sùúrù.
Kí ni ìdí tó jẹ́ pé
Ms, ẹ bá wọn kọ́ pé ṣé Elédùmarè náà ni Allah, àbí ṣé Allah náà ni Ọlọ́run Elédùmarè? Ẹ bá wọn gbé síta nǹkan tí wọ́n ń sọ nìyẹn.
Sáré mú tùmọ̀, ẹ jẹ́ kí n béèrè question tí ń béèrè tán. So kí ni ìdí tó jẹ́ pé tá a bá tẹ Olódùmarè sí Google, gbogbo èèyàn tí ń bẹ láyé nísìnyí, tó jẹ́ gbogbo èèyàn tí ń lo íńtánẹ́ẹ̀tì nísìnyí ló mọ̀ pé there is no any question tẹ́ lè bi Google àbí AI so tí kò ní dá yín lóhùn correctly. So kí wá ní ìdí tó jẹ́ pé Kí wá ní ìdí tó jẹ́ pé tá a bá tẹ Ó yá, mo ń gbọ́.
Mustapha, ẹ kà, wọ́n ti bá yín gbé jáde. Mr Mustapha, ẹ kà á, Wọ́n ti gbé jáde. Ẹ má polongo.
Ó yá.
Ẹ jọ.
Ó yá. Òun dà, òun dà, òun dà.
Ms, ẹ jẹ́ kó kà.
Òun dà, ẹ mọ́ ẹ gbé sí kí n rí ẹ. Òun dà.
Kà.
Ah, ẹ wojú screen náà.
Kò kí ń ṣe kí nílẹ̀ wa, kò kí ń ṣe tí mo ní kẹ́ béèrè lọ́wọ́ AI lẹ́bìí.
Ah, ṣe máa jẹ́pà gan ni. Ẹ kọ́kọ́ kà náà, ẹ kà náà, wọ́n ti gbé síta.
Ee jẹ̀pà ọwọ́ jẹ̀pà kọ́, ìpàkọ́ ní máa blọ́ ojú yẹn gàrí ní tó máa jójú yẹn sẹ́yìn lọ sùkúl yẹn.
Ẹ kà, ẹ kà. Ẹ kà, ẹ kà. Ẹ̀pà ló ń jọ tẹ̀yìn lẹ́nu. Ẹ kà kìíní yẹn náà.
Kò kí kò kí ń ṣe nǹkan tí mo ní kẹ́ search lẹ search.
Ẹ kà, ẹ wí, ẹ kọ́kọ́ ka ilé náà. Wọ́n ti bèrè pé ṣé Allah àti Elédùmarè ṣé kan náà ni? Ẹ kà àtọ́ Ọlọ́run, ẹ kà náà.
Ẹ ó ní no, Allah and the Elédùmarè or Ọlọ́run are not the same.
Ó yẹ tún Yorùbá.
They are the name of the supreme.
Ẹ dúró.
Ẹ tú ẹ tú ní Yorùbá kí ẹ tú ní Yorùbá nǹkan tẹ́ kà yẹn.
Ẹ kọ́kọ́ dúró. Nǹkan tẹ̀ ká yẹn, tún Yorùbá.
Sẹ́rí, èmi tí mo bá yín sọ̀rọ̀, èmi kì í ṣe dìndìnrín. Ẹ tó wà so intelligent ni mo ní làákàyè gan, èmi gẹ́sì mọ̀.
Ẹ tú ní
Èyí tí
A ní kẹ́
Yorùbá kí nǹkan tẹ́ bèrè.
mo ní kẹ́ wò kọ́ lẹ̀ wò, ẹ farabalẹ̀ jọ.
Ẹ tú ní Yorùbá.
Èyí tí mo ní kẹ́ search kọ́ lẹ̀ search. Kí lẹ kọ́ fún Google? Kí ló gbé wá?
Ẹ kọ́kọ́ ẹ tú eléyìí ní Yorùbá náà.
Kí lẹ sọ?
Ẹ tú ní Yorùbá.
Kí lẹ fi kíní tíbi tí ẹ search? Àní ẹ kọ́ sí Google, ẹ kọ Elédùmarè síbi Google, kẹ́ wá ní kó gbé ìtumọ̀ Elédùmarè wá ní èdè Lárúbáwá.
Mustapha, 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 ẹ tú ní Yorùbá.
Èyí tí mo ní kẹ́ search.
Ẹ tú, ẹ tú, ẹ tú.
No, no, no. Èyí tí mo ní kẹ́ search ní kẹ́ search, kẹ́ tó fún yín ní ẹ tẹ́ síbẹ̀ pé kí ẹ tẹ Elédùmarè síbẹ̀, kẹ́ wá sọ pé kó gbé ìtumọ̀ Elédùmarè. Sọ pé kẹ́ béèrè pé ṣé Elédùmarè ní kíní kan àbí kíní kan. Gbogbo àwọn àwọn tó jẹ́
Ṣe fẹ́ tú àbí kábẹ́lòmí sọ̀rọ̀? Tó bá ti gbé dé, tẹ́ ẹ bá ti tú, wọ́n máa fọ́ yín
ọlá sẹ́kọ̀ọ́ ọlá fún mi tó ti kú ni èyí bàbá yín ṣe níbi kí n fi hàn yín báyìí. Ẹ tẹ Elédùmarè sí Google, àbí kẹ́ tẹ Ọlọ́run, ẹ tẹ Ọlọ́run sí Google lédè Yorùbá, kẹ́ wá bí pé kí ni ìtumọ̀ Ọlọ́run ní èdè Lárúbáwá.
Àdélébọ̀ ní fáànù yìí.
Ẹ bí pé kí ni ìtumọ̀ Ọlọ́run ní èdè Lárúbáwá tí ò bá ní gbé Allah wá, torí ẹni Allah kì í sọ Ọlọ́run.
Ìjọba aláwa aláàbínú.
Ó máa gbé Allah wá. Àdé àkọ́ní tó ń kẹ́rẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹni pé ẹni tí ó máa ṣe nǹkan àbí ó tẹ̀lé nǹkan tí ó bá kí ń ṣe èdè rẹ̀, wípé ó ti ṣìnà. Fún tẹ́ ń lò sí Ògún ló ṣe ní àbọ̀ Bàtálá? Ẹ sọ fún mi. Àbọ̀ wọn mi là ẹ English tẹ́ ń sọ, àwọn ọmọ yẹn ó sọ fún mi, àwọn ọmọ yẹn ó wà sùn ẹ lọ ẹ ń sẹ owó iyebíye níbẹ̀.
Mustapha, Mustapha, Ọmọ Fúlàní, kà nǹkan tó gbé síta fún ẹ jàre.
Ṣé èdè babaláwa bá yín ní ẹ sọ bìbẹ̀? Question ni rárá, no, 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 ẹ má fi question béèrè question lọ́wọ́ mi. Kí ẹ má ti béèrè question lọ́wọ́ yín.
Ah, àwọn people yìí,
Ṣẹgbọ́n ṣẹgbọ́n nǹkan tó sọ ìgbà tó máa sọ.
Ẹ mú ẹ dáhùn tí mo sọ ni. Ẹ dáhùn tí mo sọ.
Àwọn people yìí lè pààyàn.
Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n nǹkan tó sọ, ó ní ṣé èdè baba ńlá baba wa
Àwọn people yìí lè pààyàn.
Mọ́wọ́ lórí
nǹkan tó máa ń sọ lọ́rọ̀ wọn náà nìyẹn.
Ta.
Ìjà àti èébú lẹ máa ń bú olódo.
Ah, má ṣe o, má ṣe o.
Báwo ló kí ẹ lè ṣe máìkì yín, ẹ̀wọ̀n Afa Ahmed, ọmọ àlè lọmọ tó bọ́ lẹ́yìn.
Ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀.
Àfáà, ẹ káàbọ̀ jàre.
Náà.
Ah, ẹ jọ̀ọ́, torí ẹ̀yin náà ti wà ń bì pẹ̀lú wa láti àárọ̀, bóyá kí èmi kàn béèrè, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àfáà ló ti wá bí. Ta ni mùsùlùmí àkọ́kọ́ gangan? Ta ni mùsùlùmí àkọ́kọ́?
Náà. Ẹni tó jẹ́ Mùsùlùmí àkọ́kọ́ ọ̀nà Ànábì Adam. Àmọ́ nínú Quran, Ànábì Ibrahim ni Allah subhanahu wa ta'ala gbé jáde.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù sà. Ẹ mi ò get yín, torí answer méjì lẹ ń fún mi. Ẹ ní nínú Quran, Adam ni.
Wọ́n nínú Quran, pé kíkọ sínú Quran gangan, Ànábì Ibrahim ni.
Ibrahim, but tí a bá wá wo Quran kan outside Quran, ta ni? Mi ò èmi kò sí nǹkan tó kàn mí pẹ̀lú whether you use Quran. Who is the first Muslim gangan?
Ànábì Ibrahim.
Tá a bá lọ wo nǹkan yẹn outside Islamic tradition, ṣá máa bá bẹ́ẹ̀?
Ah, mi ò mọ̀.
Ẹ mọ̀ wípé ìtàn Abraham, ṣe bí Abraham náà ni Ibrahim?
Bẹ́ẹ̀.
Ìtàn yẹn dẹ̀ wà. Àwọn wo ló kọ́kọ́ sọ ìtàn Abraham àti Ibrahim àbí Ibrahim fún wa? Òun náà ni àwọn Jew.
Náà.
Nǹkan ní, ah, wọ́n ti report page yìí ṣá. Ẹ jẹ́ kí n appeal. Wọ́n send kíní kan sí. Mo ti appeal. Àwọn èèyàn report, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Ẹ jẹ́ ọmọ ọmọ ẹrú tó wà sókè lẹ́ẹ̀kan ló máa jẹ.
So àwọn Jew wọ́n sọ ìtàn Abraham, àwọn Christian náà wọ́n dẹ̀ sọ ìtàn Abraham. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa lẹ́rìí outside of Islamic tradition wípé Mùsùlùmí ni Abraham?
Ah, Quran, ọ̀rọ̀ Quran ni mímọ̀ àti hadith, so ìmọ̀.
Alright. Ìdí tá a fi ń béèrè àwọn nǹkan yìí, Mr. Ahmed, òun ni pé à ń jẹ́ kó yé àwọn èèyàn wípé ẹ̀sìn Islam, wípé irọ́ ni látòkè délẹ̀. Ìdí ni pé ìtàn Abraham tẹ́ ń sọ ìtọ́ ẹ̀ pé ní Mùsùlùmí yìí, ó ti wà lákọsílẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti sọ ìtàn ẹ̀, gbogbo bó ṣe lò gbésí ayé ẹ̀, kò dẹ̀ sin Allah, kò dẹ̀ pera ẹ̀ ní Mùsùlùmí.
Àmọ́ ńgbà tí wọ́n wá, tí Muhammadu dé, tí wọ́n create Islam, òun ni wọ́n lọ pè ní mùsùlùmí ń bẹ̀. Nǹkan tí mò ń sọ, ṣó ń yé yín?
Mo ń gbọ́ yín.
Because ṣe rí tí èèyàn lè create irọ́ ńsìn, mo lè create lamba. Ẹ mọ̀ pé wọ́n máa ń parọ́ fún yàn gbà mí, tẹ́ni dẹ̀ máa believe irọ́ yẹn pé òdodo ni. Ṣe you understand?
Yeah.
Òun nìkan tó ṣẹlẹ̀ ní Islam, lamba ni, àgbélẹ̀rọ ni, irọ́ ni. So over 1 billion people wọ́n wá gbà á gbọ́, wọ́n fi colonize àwọn èèyàn. Wọ́n ń gbé irọ́ yẹn kiri, wọ́n máa fi ń brainwash àwọn èèyàn, wọ́n á colonize wọn, wọ́n á kó ọpọlọ wọn kúrò, wọ́n á wá kó irọ́ síbẹ̀. So Islam as a whole, irọ́ ni. Abraham kì í ṣe mùsùlùmí, kò dé Kaaba rí, àmọ́ wọ́n kọ sínú Quran yẹn wípé mùsùlùmí ni. Tá a bá fẹ́ confirm, a ní láti lọ wò ó nù tàn. Tẹ́ ẹ bá research fún ara yín sìn nínú ìtàn, Abraham kì í ṣe mùsùlùmí. Abraham ò dé Kaaba rí, kò dé Mecca rí, kò ń ṣọmọ Saudi. Wọ́n dẹ̀ kọ sínú Quran wípé mùsùlùmí ni. So irọ́ kan nìyẹn. So mùsùlùmí àkọ́kọ́, òun ni ẹni tí ó mú Ìsìláàmù wá. Ká dẹ̀ lẹni tó mú Ìsìláàmù wá, Muhammadu, because téèyàn bá náà fẹ́ di mùsùlùmí lénìí, ẹ̀ sọ pé kó gba ṣàádà. Tó bá gba ṣàádà yẹn, ó gbọ́dọ̀ jẹ́rìí wípé kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah, àti wípé Muhammadu òjíṣẹ́ Allah ni. That is the first thing. Ashadu Allah ilaha illallah, ashadu anna Muhammadan rasulullah. Àbí mo parọ́ sà?
Ẹ parọ́.
So báwo nígbà tí wọn ò tí bí Muhammadu, báwo wá ni Abraham ṣe jẹ́ mùsùlùmí? This is common sense. So àwọn people yìí, wọ́n kàn gbé ẹ̀sìn yẹn wá. Mr Ahmed, mi ò lè parọ́ fún yín, wọ́n kàn gbé Islam wá to brainwash us. Wọ́n fẹ́ fi Arabize wa, wọ́n fẹ́ colonize wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Tẹ́ ẹ bá lọ wo Egypt, àwọn dúdú ló wà níbẹ̀ tẹ́lẹ̀. Àwọn Arab yẹn ti claim ẹ̀, wọ́n ti gbà. Morocco, wọ́n ti gbà. Tunisia, wọ́n ti gbà. Libya, wọ́n ti gbà. Many northern parts of Africa, wọ́n ti gbà. Tẹ́ ẹ bá lọ wo ilẹ̀ Haúsá, wọ́n ti gbà tán, wọ́n ti báyé wọn jẹ́ ńbẹ̀ yẹn nílẹ̀ Haúsá. Sudan, wọ́n ti ń pa wọ́n bẹ̀. Turkey, wọ́n gbà á ni. So ẹ̀sìn yẹn, wọ́n máa ń gbé kiri ni. It was created for conquest. Mo gbé àyà kan jáde, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá wa tú àyà yẹn níbí.
Okay, sir.
Ẹ kí n dá àyà yẹn padà síbẹ̀. Bẹ́ẹ̀ni.
Okay. Wọ́n ní walaqad katabna fi zaburi min ba'di dhikri anna al-arda yarithuha ibadiya salihun. Wọ́n ní walaqad, ní pàápàá, katabna fi zabur, àìsí ṣe àwọn àkọọ́lẹ̀ kalẹ̀ sínú Zabura, àwọn tírà wájú kan, min ba'di dhikri, lẹ́yìn tá a máa fi hàn létí, anna al-arda, pé dájúdájú ní orílẹ̀, yarithuha ibadiya salihun, ìgbà àti ṣe fún àwọn èèyàn dáadáa lórílẹ̀.
Ó sọ wípé ilẹ̀ àwọn ilẹ̀, ṣebí ilẹ̀ àwọn èèyàn ni wọ́n sọ ń bẹ̀ sà?
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, wọ́n dẹ̀ sọ pé ilẹ̀ àwọn èèyàn yẹn, ta ni wọ́n sọ pé wọ́n ṣe ilẹ̀ àwọn èèyàn yẹn fún?
Àwọn èèyàn dáadáa.
Àwọn wo làwọn èèyàn dáadáa tí wọ́n sọ nù Kùránì sà?
Àwọn mùsùlùmí.
Àwọn mùsùlùmí. So ẹ̀sìn yìí, wọ́n fi ń gbé kiri, wọ́n fi ń gbalẹ̀ ni. Sincerely speaking, mi ò lè parọ́ fún yín, Mr Ahmed, mo like ẹ calm. Inú àwa náà máa dùn tá a bá rí nǹkan tá a máa ń sọ fáwọn àfáà nìyẹn. Tá a bá tiẹ̀ ní jọ agree, but ẹ kàn tiẹ̀ calm, kájọ sọ̀rọ̀ káwọn èèyàn lè understand. Mo mọ̀ pé a lot of people ló ti pẹ́ ń lé kí ló lọ kọ́ kínní àwọn Arab yẹn, wọ́n wá fi scam wa ni. Mo fi Olódùmarè búra fún yín. Then Mr Ahmed, kí wọ́n tó gbé Allah wá, àwa Yorùbá ṣáà ti mọ Ọlọ́run Olódùmarè àbí a ò tí ì mọ Ọlọ́run Olódùmarè?
Ah, mi ò mọ story nípa yẹn.
Ẹ ok, ṣé ọmọ Yorùbá ni yín?
Bẹ́ẹ̀.
Ok, ṣẹ́yìn believe pé àwọn Lárúbáwá ló wá fi Ọlọ́run mọ̀ wá ni, àbá ti mọ Ọlọ́run tẹ́lẹ̀?
Mímọ̀ Ọlọ́run yàtọ̀, mímọ̀ ẹ̀sìn yàtọ̀.
Ok, a mọ Ọlọ́run, a mọ ẹ̀sìn.
Naam.
Àbí?
Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọlọ́run àkànmọ́ pípé rẹ̀.
Ṣọlọ́run nẹ́sìn ni sà?
Ṣé bọ́lọ́run lẹ́sìn, àmọ́ pípé rẹ̀ la fi mọ̀ pé ẹ̀sìn rẹ̀ ń bẹ.
Ọlọ́run ò lẹ́sìn, bọ̀ pípé ẹ̀ lẹ́ fi mọ̀ pé ẹ̀sìn ni, àbí kò yé mi o?
Àmọ́ Ọlọ́run, àmọ́ pípé rẹ̀ pẹ̀lú ẹ̀sìn rẹ̀ náà la fi mọ̀ pé òun ni.
Ìgbà táwa ti mọ Ọlọ́run yẹn, ṣáwa ò mọ bó ṣe ń pe Ọlọ́run yẹn ní bá ṣe ń pè yẹn, kò òun kọ́, ó wrong, àbí?
Torí Allah subhanahu wa ta'ala kò fẹ́ intermediary láàrin pípé rẹ̀, kò fẹ́ nìkankan àyàfi òun nìkan tí ẹ máa pè.
Ok, mo ti understand ibi tí issue wà ń sìn. Ẹ fi pé Allah náà ni Ọlọ́run, àbí?
Naam.
Alright, kí Islam tó bẹ̀rẹ̀ sà, kí ni nǹkan tí wọ́n ń worship nílẹ̀ Lárúbáwá?
Wọ́n ń sin àwọn òòṣà tí wọ́n ń sìn.
Wọ́n ń sin ṣìgìdì. Yorùbá ló ní òòṣà. Ṣé get? Wọ́n ń sin ṣìgìdì, wọ́n ń sin ère, wọ́n ń sin òkúta. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀.
Ẹ jọ sà, ṣé Allah wà nú àwọn ṣìgìdì tí wọ́n ń sìn yẹn àbí kò sí?
Kò sí Allah nínú wọn.
Kò sí Allah nú wọn.
Naam.
Tí n bá gbé jáde fún yín sìn pa Allah wà nú wọn kọ́?
Kò sí problem.
Alright, but kí n tó gbé jáde, mo máa gbé jáde fún yín, but kí n tó gbé jáde fún yín, kí Islam tó bẹ̀rẹ̀ nígbà yẹn sà, kí Islam tó bẹ̀rẹ̀, ṣé Kaaba ti wà àbí Kaaba ò tíì sí?
Naam. Kàábà ti wà, tó yẹ pé Ànábì Ibrahim àti ọmọ rẹ̀ ló kọ́.
Mo sọ fún yín lẹ́ẹ̀kan sà wípé irọ́ nìyẹn, a ṣẹ̀ṣẹ̀ díì pẹ̀lú yẹn tán ni. Abraham kò kọ́ Kaaba, Abraham kò dé Saudi rí, irọ́ ni kinní yẹn. Now ẹ jẹ́ kí n tún ìbéèrè yẹn béèrè. Kí Islam tó bẹ̀rẹ̀, Kaaba ti wà? Ok, ẹ jẹ́ kí n ṣe báyìí, kí Muhammadu tó dé, Kaaba ti wà àbí Kaaba ò tíì sí?
Kàábà ti wà.
Ok, nígbà tí Kaaba wà ńgbà yẹn, kí ni àwọn nǹkan tí wọ́n ń sìn bẹ́ẹ̀?
Ẹni àwọn ṣìgìdì.
Àwọn ṣìgìdì, ère, òkúta. Now, ta ni olúwa ilé Kaaba? Because Quran lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá lọ wo Quran chapter Suratu Quraysh, ilafi Quraysh ilafi mẹ́ta ṣíta ìwàsọ ìfàlì yàwó rọ́bà asàlì bait, rọ́bà asàlì bait yẹn, kí ni ìtumọ̀ ẹ̀ sà? Pé kí wọ́n máa jọ́sìn fún olúwa ilé Kaaba yìí, bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́ sà?
Ọlọ́run tó jẹ́ ọba oníkàbà.
Kán máa jọ́sìn fún olúwa ilé Kaaba yìí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Oníkàbà. Naam, lọ́ba tó dá ọgbẹ́dá.
Mi ò sọ wípé ṣó dá gbogbo ẹ̀dá àbí kò dá gbogbo ẹ̀dá. Ẹ má máa Ẹ jọ́ náà.
Ok. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Naam.
Quran sọ wípé ká máa jọ́sìn fún Allah, olúwa ilé Kaaba yìí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Naam, bẹ́ẹ̀.
Alright sir. Kí Islam tó bẹ̀rẹ̀ yẹn sà, ta ni olúwa ilé Kaaba?
Allah.
Kí Islam wá tó bẹ̀rẹ̀ yẹn sà, kí ni àwọn nǹkan tí wọ́n ń sìn? Ṣìgìdì, ère, òkúta, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n sì ṣìgìdì, bọ̀ àwọn kan wà tó mọ Allah nínú wọn, pé wọ́n ní.
Alright, ok. Kí Islam wá tó bẹ̀rẹ̀ yẹn, ìjẹ́ ìkan wà nú àwọn ṣìgìdì yẹn tó jẹ́ Allah?
Kò sí èyí tí ń jẹ́ Allah nínú.
Kò sí. Ẹ wá jẹ́ kí èmi gbé jáde fún yín. So mò ń bọ̀.
Kí ms tó dé, àáfà a máa padà yanjú yẹn. Ẹni pé Allah ò fẹ́ intermediary. Òkúta Ajára àlìsíwájú tẹ lọ máa ń tẹnu bọ̀, báwo nìyẹn ṣe jẹ́? So, ẹ̀yin àti ms ẹ kọ́kọ́ yanjú Allah náà, máa wá lọ sórí yẹn.
Òkúta Hajar Aswad.
So mo béèrè nǹkan tẹ́yin náà lè béèrè fúnra yín ni sà wípé ǹjẹ́ Allah wà nú àwọn deity?
Mo bá yà Quran lè fẹ́ lọ mú wa ni.
Ah, kí mo fẹ́ gbé ìtàn làwa máa bá yín lò ó. Ìtàn là ń lò báyìí.
Nínú kí ṣe à pé tẹ bá fẹ́ ẹni sùúrù, ẹ má bínú pé ẹ má bínú, ẹ má bàbá ẹ má bàbá, ṣe ń gbọ́ mi?
Mo sọ mo sọ kíní kan fún yín lẹ́ẹ̀kan, ẹ dúró, ẹ ṣe sùúrù kó lè yé yín. Okay.
Ṣé mo ti wà pẹ̀lú nísìn láti mo ti ń lo bá bí ọdún kàtàbọ̀ lọ́dọ̀ yín báyìí. So ẹ dẹ̀ mọ̀ pé tẹ bá fẹ́ mú anything wáyé, tẹ bá fẹ́ confuse mi, either tó jẹ́ Quran àbí hadith, kì í ṣe pé bí a tẹ bá mú ní tiwa lórí Google pé bí a mo ní gbọ́ yín o, máa gbọ́ yín. But mo expect pé bí a fẹ́ lọ mú àyà Quran náà pé bí Allah subhanahu wa ta'ala ó jẹ́ ṣìgìdì.
If that If that should be the case, ẹ wá jẹ́
Tẹ bá ms ẹ lóná, tẹ bá fẹ́ mú ọ̀rọ̀ before Islam, ẹ tí lè rí nínú Quran, so ẹ kọ́kọ́ mọ̀ yẹn.
Ẹ jẹ́ kí ìgbà míì, Mr. Ahmed, a máa ń try láti bring reference wa outside of Islamic tradition kí ó lè fi òdodo hàn àwọn èèyàn.
Ok, kò sí problem, yeah.
Bọ̀ bẹ́ẹ̀ yìí sọ pé ẹ fẹ́ nínú Quran yẹn, mo máa ní láti, ó dà pé mo fẹ́ try láti rántí ojú yín, bọ̀ mo máa ní láti lọ mú àyà Quran kan wá tó sọ̀rọ̀ nípa Sabians. Ó dà pé ti bá wa ṣé a ti treat Sabians rí pẹ̀lú yín?
Now ẹ ti bínú question nípa àwọn Sabians yìí.
Now nígbà tá a béèrè question pẹ̀lú àwọn Sabians yẹn, ṣé ẹ ka tefsiri àyà yẹn ṣáà gbé wá fún yín rí?
ẹ gbọ́ tèmi. Bẹ́ẹ̀ tí mo ṣàlàyé, ó ti pẹ́ mo ṣàlàyé pé àwọn Sabians àwọn méjì ni.
Alright, nígbà tí ka tefsiri àwọn Sabians yẹn, ṣé ẹ mọ̀ nípa àwọn Sabians yẹn, wọn ò kí ń ṣe mùsùlùmí?
Naam.
Alright, àwọn Sabians yẹn, wọ́n dẹ̀ ń ṣe la ilaha illallah, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Naam, tó kẹ́límà ọ̀rọ̀ ni lọ́ba ni.
Kò kí ń ṣe kẹ́límọ̀ lárúbáwá sà.
Kẹ́límà wa ni.
Mo understand perspective tẹ́ fi ń view kìíní yẹn, torí wípé ẹ ṣì ń ní lọ́kàn wípé, ah, Islam yìí ṣe òdodo ni, and ẹ ní láti yọ emotions kúrò tẹ́ bá fẹ́ mọ confam, tẹ́ bá fẹ́ rí òótọ́, ẹ ní láti yọ emotions kúrò. Àwọn Sabians yẹn, wọn ò kí ń ṣe Muslim. Àwọn Sabians yẹn, idol worshippers ni wọ́n. Wọ́n máa ń bọ ṣìgìdì, wọ́n máa ń bọ ìràwọ̀, wọ́n máa ń bọ òṣùpá, wọ́n máa ń bọ oòrùn, wọ́n dẹ̀ máa ń bọ màláìkà.
Naam.
Àwọn nínú àwọn ṣìgìdì wọn, inú ṣìgìdì wọn, ibẹ̀ ni Allah wà. Àwọn gangan ni wọ́n máa ń ṣe la ilaha illallah, níbẹ̀ kò sí ṣìgìdì kan, because ṣìgìdì pọ̀ tí wọ́n ń sìn. Àwọn dẹ̀ believe pé ṣìgìdì àwọn yẹn, Allah yẹn, òun ló tóbi jù. Wọ́n á máa sọ pé la ilaha illallah. Ìgbà yẹn Ìgbà máa jẹ́ kẹ́ sọ̀rọ̀.
Ṣé mo lè sọ̀rọ̀ àbí?
Ìgbà yẹn kò sí nǹkan tó ń jẹ́ Muhammadu Rasulullah. Ìgbà tí Muhammadu wá dé, Muhammadu wá hijack kínní yẹn, Òun náà wá bẹ̀rẹ̀ sí sọ pé la ilaha illallah, ó wá fi Muhammadu Rasulullah sí. In fact, ìgbà tí Muhammadu bẹ̀rẹ̀ Islam, tó bẹ̀rẹ̀ sí kírun, tó ráwọn yẹn gangan, àwọn Sabians yẹn, nínú àwọn rituals tí wọ́n máa ń ṣe fún Allah, ibẹ̀ ni ìrun wákàtí 5 wà. Àwọn náà ń kí wákàtí 5 tẹ̀ ń kí yìí náà, Subu, Izuri, Asri, Maghrib, Isha, àwọn Sabians ló ń kí. Ìgbà tí Muhammadu bẹ̀rẹ̀ sí kírun, nǹkan táwọn ọmọ àwọn ọ̀ṣẹ́bọlẹ̀ Mẹ́kà tí wọ́n ń pe Muhammadu òun ni Sabian. Wọ́n ní, "Ah, ẹ̀rí aráalé yín, ẹ̀rí ó ń ṣe, ẹ̀rí Sabian, ó ń ṣe bí àwọn ará àwọn Sabian." Nǹkan tó fi ń bú nìyẹn. So Allah yẹn ṣìgìdì ní. So nísìn ẹ ti mọ̀ wípé olúwa ilé Kaaba tó ń sìn gbà yẹn ṣìgìdì ní. Allah dẹ̀ wà nínú àwọn ṣìgìdì yẹn. Òun ni mo ṣe torí ẹ̀ gbé kínní ìwá pé ká lè kà á kẹ́ ẹ lè rí.
Okay. Mo ń gbọ́ yẹn ẹ kà.
So tẹ́ ẹ bá wo nǹkan tí mo gbé wá yìí, mo béèrè yìí pé ǹjẹ́ Allah wà nínú àwọn ṣìgìdì tí wọ́n ń sìn before Islam, kí Islam tó bẹ̀rẹ̀? Ó dẹ̀ sọ fún mi, ó ní yes, Allah or a deity referred to by that name was worshipped before Islam. Ní pé Allah ta ok, bá mi tú.
Wọ́n béèrè pé ṣé wọ́n ti ń jọ́sìn fún Allah kí Islam tó bẹ̀rẹ̀, ìyẹn ní Saudi. Ó ní bẹ́ẹ̀ ni, pé Allah tàbí ṣìgìdì tí ẹ̀ ń pe orúkọ ẹ̀ ní Allah yẹn, pé wọ́n ti máa ń jọ́sìn fún kí Islam tó bẹ̀rẹ̀.
So Allah ti wà, Allah náà, Allah yẹn ni Lord of Kaaba, òun ni olúwa ilé Kaaba. That same Allah náà ni Quran sọ pé kẹ́ máa worship. Is a deity, ère ní, but òun ni wọ́n gbà as olórí àwọn ṣìgìdì yẹn, wípé òun ni ó tóbi jù nínú àwọn ṣìgìdì yẹn. Allahu Akbar, wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀, kò kí ń ṣe Muhammadu ló mú wá. Èmi ò tẹ́ bá ní ẹ, mo rí pé ẹ farabalẹ̀.
Naam, ṣé mo lè sọ̀rọ̀ báyìí àbí?
Ẹ lè sọ̀rọ̀. So ó dà ní Big Joes máa continue, ẹ bọ́, ẹ lè sọ̀rọ̀, ẹ gbóhùn sókè.
Okay, naam. So, bí tí ọ̀rọ̀ Allah sì jẹ́ tí pé wọ́n pè ní ṣìgìdì, torí àwọn Nuhu alayhi salatu wassalam tó jẹ́ ànábì Nuhu, òun ni bàbá bàbá fún ànábì Ibrahim, tánàbí Ibrahim fi jẹ́ bàbá fún àwọn Lárúbáwá tí wọ́n kú nísìn. So ànábì Nuhu fúnra rẹ̀, Allah subhanahu wa ta'ala nìkan ní pè fún àwọn ìjọ rẹ̀, and evidence wà ní Quran, Suratu Nuh, tí sọ pé inna arsalnaka Nuhan ila qawmihi an andhir qawmaka min qabli an ya'tiyahum adhabun alim. Tó dẹ̀ pèpè fún wọn, pàtó pèpè fún wọn títí tí àwọn tó jẹ́ àwọn ìjọ rẹ̀ tí wọ́n gbọ́, àwọn tó gbọ́ nínú wọn gbọ́, bọ̀ wọ́n mọ̀ pé Allah subhanahu wa ta'ala ni superior, that is superior gbogbo nǹkan táwọn bá fẹ́ sìn tó jẹ́ gbogbo ẹ̀. Àmọ́ àbá tó yá, àwọn kankan wá sí wọn lọ́kàn, wọ́n ní gbìyànjú láti máa dá láti máa mọ àwọn ṣìgìdì kalẹ̀ wípé à bàtà àkókò ti máa àdá Allah mọ̀ direct, pé ká máa sin àwọn ṣìgìdì. Ó dẹ̀ sọ ní Quran náà pé àwọn ṣìgìdì tí wọ́n ń sìn gbà wọn, Lata wal Uzza wa Manata thalithata al-ukhra, àwọn ṣìgìdì márùn kan ló popular jù láàrin wọn gbà náà tí wọ́n ń sìn. Àmọ́ àwọn kan wà nínú wọn tí wọ́n nígbàgbọ́ pé Allah náà pé ṣìgìdì ni, àmọ́ wọn fi ó kọ ṣìgìdì kan báyìí sọ pé Allah ni. Torí ẹni bàbá ànábì, ẹni bàbá ànábì gẹ́gẹ́ fi ń jẹ́ Abdullahi, ó mọ̀ pé Allah ni superior gbogbo nǹkan tí ó bá jẹ́, àmọ́ wọn ní ìgbàgbọ́ lọ́kàn pé ó lè jẹ́ òun nìkan. Wọ́n á fún ní intermediary pé tọ̀ tó bá fẹ́ pé Allah yìí, ẹja máa sin àwọn ṣìgìdì yìí náà láti lè bá Allah subhanahu wa ta'ala sọ̀rọ̀.
Ẹ kí n ṣe báyìí torí ẹ̀ la ṣe máa ń béèrè àwọn evidence mi outside Islamic tradition. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé everything in the Quran, everything, I can say it anywhere. Yeah, the only thing tó jẹ́ òótọ́ ń bẹ̀ òun ni àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ pé bóyá event kan ṣẹlẹ̀ sí Muhammadu, ó wá sọ̀rọ̀ ó bá wọn sọ̀rọ̀, wọ́n wá kọ síbi as revelation òun lè, but àwọn ìtàn àwọn tó ti lọ yẹn, they were never Muslims. Wọn ò kí ń ṣe Jew ní Noah tẹ́ ń sọ yìí náà.
Noah is a Jew.
Ah, ó jà fún wa ní ṣé mùsùlùmí ni Nuh tẹ́ tún sọ yẹn sìn? Because ẹ kà á nu Quran sìn, ṣé mùsùlùmí ni?
Bẹ́ẹ̀. Ìkan tí wọ́n pè ẹni sọ̀rọ̀ ṣẹ́yìn gbọ́n mi àbí?
No, ṣé
Ẹni sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ láti ẹ̀kẹ́jẹ́ sọ̀rọ̀, ẹ dákun. Tó máa ń pè ẹni mùsùlùmí, ẹni tí ń jẹ́ mùsùlùmí ni ẹni tó fira ẹ̀ kalẹ̀ fún Allah subhanahu wa ta'ala, tí sì ń tẹ̀lé gbogbo nǹkan tó bá sọ pé tá a ṣe. Ẹ lè search lórí Google pé who is a Muslim.
Now, ṣé Noah, pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn, ṣé Noah tẹ́ sọ yẹn àbí Nuh, ṣé Allah subhanahu wa ta'ala ló sìn?
Bẹ́ẹ̀.
Alright, ṣé ẹ lè fún wa lẹ́rìí outside Islamic tradition?
Nínú Quran náà mo ti lè fún yín lẹ́rìí. Ṣé mo ìhà Bible ní
Torí mo sọ fún yín, mo sọ kinní kan fún yín pé irọ́ ni Quran.
Ẹ bá ok.
Ọ̀rọ̀ ìtàn Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà, ẹ calm down.
Ok, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má bínú, ẹ má bínú, mo fọlọ́ bàbá yín.
Ẹ dúró, ó máa yé ó máa yé ẹ dúró, ó máa yé yín.
Ẹ kà jẹ́ ẹ jẹ́ sọ kẹyọ kan, ẹ jẹ́ sọ kẹyọ kan, ẹ jẹ́ sọ kẹyọ kan.
Ẹ dà mọ́ gbọ́.
Tẹ bá pe Quran ní irọ́ nísìn, ok, àti bàtẹ pe Quran ní irọ́, ẹ jẹ́ bá yín gbà pé Quran ní irọ́. Bàtẹ wa ẹ fún mi láwọn evidence bíi méjì kan ní Quran ní sí pé kíkà jáde. So bàtẹ ti pè ní irọ́ tó tẹ̀ mú proof wa ní Quran as evidence pé láti lè fi confuse mi fún nǹkan tí mo believe.
Ìtàn àwọn ànábì yẹn ni wọ́n ń sọ fún yín. Ṣé mọ̀ pé ìtàn àwọn ànábì yẹn ó ti wà rí tí ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa
Ẹ ti pé odidi Quran, ẹ ti pé odidi Quran ní irọ́, so kò ní di
Mo ń bọ̀, mo ń bọ̀.
gbọ́.
Big Joes, Big Joes, mo ń bọ̀. Mo sọ fún kí n tẹ́ bá gbọ́ mi yé, mo sọ wípé Quran irọ́ ni. Mo ní nǹkan tí a lè sọ wípé ó jẹ́ òótọ́ ń bẹ̀, òun ni event tí ó ṣẹlẹ̀ sí Muhammadu tí ó wá sọ bóyá ẹ máa gbọ́.
Ẹ pé odidi nǹkan ní irọ́, ẹ tó wá ní ibìkan ló jẹ́, ibìkan ló jẹ́, ibìkan ló jẹ́ òótọ́ ń bẹ̀.
Dàbí ẹ understand. Ẹ irọ́ irọ́ ni, irọ́ ni. Ẹ máa gbọ́, ẹ dàbí ẹ ò
No.
Ó tọ́kọ̀
tí
Ok,
kankan ń bẹ̀ gan-an, ẹ máa
ó dà ó dà ẹ dúró, ẹ dúró, Mr Ahmed, Mr Ahmed, Mr Ahmed, ẹ hold on, ẹ ò understand mi.
ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, taba make statement in English pé mo ń gbọ́ yín sir. Mo ń gbọ́ yín.
Ṣé ẹ rí ìtàn àwọn tí ó ti lọ bíi Adam, Noah, Moses, Dauda, Yakub, Jacob, Solomon tẹ́ pé Sulaimon, Isa, Jesus, Abraham, gbogbo àwọn yẹn tí ó ti wà tẹ́lẹ̀ tán wá kọ sínú Quran, irọ́ ni. Ìdí ni wípé àwọn ẹni yẹn wọn ò sin Allah, àmọ́ nínú Quran wọ́n kọ síbẹ̀ pé wọ́n sin Allah. Ọ̀tọ̀ ni orúkọ ṣìgìdì táwọn yẹn sìn. Gbogbo ìlú ló ní nǹkan kan tí wọ́n ń bọ. Gbogbo ìlú pátápátá ló ní nǹkan tí wọ́n ń bọ. Nǹkan tí wọ́n ń bọ lọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì ó yàtọ̀ sí tọ̀dọ̀ àwọn ọmọ Lárúbáwá. Yahweh òun ni wọ́n ń bọ, òun ló wà nínú Torah, nínú ìwé ọ̀dọ̀ àwọn Júù, òun ló wà nínú Bible. Yahweh kò kí ń ṣe Allah, ó yàtọ̀ sí Allah. Ẹ tẹ̀ sí Google fún ara yín, ẹ tẹ̀ sí Google now. So deity ni àwọn ìlú yìí ń worship. Àwa Yorùbá náà, àwa náà ní deity tọ̀dọ̀ tiwa, òun ni Ògún, Ṣàngó, Ọbàtálá. Wọ́n lójúbọ. Kò dẹ̀ séèyàn kankan nílẹ̀ Yorùbá tó pe Ògún, Ṣàngó, Ọbàtálá, tó pè wọ́n ní Ọlọ́run Olódùmarè. Ṣé get? A ò pe Ògún lọ́lọ́run, a pe Ṣàngó lọ́lọ́run, à ń bọ wọ́n ni, a ò sìn wọ́n. Àwọn tí Lárúbáwá ló mú tiwọn wá fún yín náà ní kẹ́ wá máa sìn. Gbogbo àwọn orúkọ tó dẹ̀ dárúkọ yẹn nú àtẹ mú tàn ìjáde nínú Quran, irọ́ ni, torí pé kò sin Allah. Àmọ́ wọ́n máa sọ fún yín nínú Quran pé ó sin Allah, torí pé irọ́ ni Quran. Mo wá ní àwọn nǹkan tó jẹ́ òótọ́ ń bẹ̀, òun ni bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí Muhammadu tàbí wọ́n gbé ẹjọ́ kan wá bá Muhammadu, ìyẹn ni sábàbù nùzúl, pé wọ́n gbé ẹjọ́ kan wá bá Muhammadu o, ó wá Muhammadu wá sọ pé ẹ tẹ́ bá fẹ́ ṣe báyìí ní kẹ́ ṣe ṣe báyìí ní kẹ́ ṣe ṣe, torí pé ìyẹn ṣẹlẹ̀ sí Muhammadu gangan gangan gangan, ọ̀rọ̀ ẹnu Muhammadu dẹ̀ ni. Mo tún lè mú irọ́ mi jáde fún yín nínú Quran sínsìn, nínú another Quran verse nísinsìnyí nísìnyí táà ní kúrò ń bì, tẹ́ ẹ̀ dẹ̀ máa confirm ẹ̀ fún ara yín pé ẹ̀yin gan máa ní kẹ́ ẹ̀ tẹ̀ sí Google wípé ó yẹ search kínní outside Islamic tradition. Mo ka Quran kan lánàá, àwọn ẹni yẹn wọ́n pè wọ́n ní, wọ́n sọ ìtàn wọn nínú Quran yẹn, I think Quran chapter 85, Suratul Buruj. Wọ́n sọ ìtàn wọn pé wọ́n dáná sun wọ́n nítorí wípé wọ́n kọ̀ láti fi ẹ̀sìn lẹ̀, torí pé wọ́n gbàgbọ́ nínú Allah. Wọ́n wá ní kán fi Allah lẹ̀, wọ́n wá dáná sun wọ́n. Ẹ lọ search ìtàn yẹn outside Islamic tradition. Irọ́ ni, àwọn ẹni yẹn ò gbàgbọ́ nínú Allah.
Ìtọ́wò ni.
Ní Christian làwọn ẹni yẹn. Ẹ lọ wo Suratu Buruj, Christian làwọn ẹni yẹn. Wọ́n dẹ̀ sọ wípé kán kúrò, kán má gbàgbọ́ nínú Jésù, nínú three in one, wípé kán máa bọ̀ nínú Judaism. Àwọn ẹni yẹn sọ pé àwọn ò ní wá sínú Judaism, wọ́n dẹ̀ dáná sun wọ́n. Àmọ́ ẹ̀yin èèyàn wa, wọ́n kọ ìtàn yẹn sínú Quran, wọ́n sọ pé wọ́n gbàgbọ́ nínú Allah.
Ṣé lè gbé jáde?
Mo lè wá gbé jáde, a máa rí sìn. Quran irọ́ ni, àwọn people yìí scam wa ni. Ẹ jẹ́ ń gbé jáde Suratul Buruj.
Fún àtẹ̀bá sọ pé ẹ ti ń gbọ́ wa tipẹ́, àwọn nǹkan tẹ́ ti ń gbọ́ lọ́dọ̀ wa kò yẹ kẹ́ máa gbọ́ fọ̀ fún ọ, ó yẹ kẹ́ ti máa ṣe research yín kẹ́yìn gan-an.
No, ṣe mo research tẹ́yìn ṣe tèmi ń ṣe náà ló tún fi ń deep jù báyìí lọ, torí orúkọ tẹ́ mú wáyé.
Ah, nǹkan tẹ́ ń sọ náà ẹlẹ́rìí náà, àwọn ẹ̀kan ń sọ.
Mo ẹ̀rí wà, kì í ṣe pọ̀rọ̀ pé ẹ̀rí wà, màá mú ẹ̀rí wà tí àwọn wájú mi bí àyìn àti kí mo fẹ́ tán sọ̀rọ̀ tán ti gbé tí ajá ìsọdá olúkálùkù máa jọ kàn bí àyìn.
Ẹ̀rí
So ìfẹ́ rush wọn, ìfẹ́ tán láti dáadáa.
Alright, ẹ jẹ́ kí n bá yín gbé lọ sí Suratul Buruj.
Ẹ kàn sọ àyà fún mi sódà.
No, kò jìnnà, a kàn máa ka ibi tó ti ń sọ̀tàn àti ìbẹ̀rẹ̀ tó ti ń sọ̀tàn wọn náà.
Okay.
Quran chapter, I think Quran chapter 85. So òun ni Quran chapter 85, Suratul Buruj.
So ẹ jẹ́ ká kà á. Ó ní Ẹ máa gbọ́, ṣé ń gbọ́ mi?
Ṣáà ti bẹ̀rẹ̀ àbí? Náà.
Ó ní Allahu fi sánmọ̀ àti àwọn ibùsọ̀ òṣùpá àti oòrùn àti ìràwọ̀ tó wà nínú rẹ̀, ó fi búra. Ó tún fi ọjọ́ tí wọ́n ṣe ní àdéhùn búra. Ó tún fi olùjẹ́rìí àti ohun tó ń jẹ́rìí sí búra, ìyẹn Allah náà, but ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Aṣẹ́bilé àwọn tó gbẹ́ kòtò iná. Ó ti bẹ̀rẹ̀ ìtàn yẹn o. Ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Mi náà ń kà bí àìmọ́ rẹ̀.
Ìyẹn iná tí wọ́n fi igi kò nínú kòtò. Rántí nígbà tí wọ́n jókòó sí ìtòsí rẹ̀, ìtòsí iná. Wọ́n sì ń wo ohun tí wọ́n ń ṣe fún àwọn onígbàgbọ́ òdodo. Ṣé ẹ ti rí àwọn wo lónígbàgbọ́ òdodo ń bì?
Àwọn Mùsùlùmí.
Àwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí yẹn ni wọ́n dáná sun, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mo ń gbọ́ yín náà.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Alright, so nísìnyí báyìí, ẹ jẹ́ kí n kà síwájú díẹ̀. Wọn kò rí àléébù kan lára wọn bí kò ṣe pé wọ́n ní ìgbàgbọ́ òdodo nínú Allahu alágbára ẹlẹ́yìn. Wọ́n ní ìdí tí wọ́n fi ń dáná sun àwọn ẹni yẹn ni wípé torí wípé wọ́n gbàgbọ́ nínú Allahu. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mo ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Mo gbọ́ yín, dájọ́ nǹkan bẹ́ẹ̀ náà ni. Mo ń gbọ́ yín.
Alright, ẹ̀yin èèyàn wa, Suratul Buruj, ẹ wá jẹ́ ká lọ wo àwọn tí wọ́n dáná sun bẹ̀. Wọ́n pè wọ́n ní kí lorúkọ tán bọ̀, ẹ jẹ́ kí n gbé jáde ní Google. So àwọn tí wọ́n dáná sun nínú àyà yìí tí wọ́n pè wọ́n ní mùsùlùmí, ẹ jẹ́ n gbé jáde kí gbogbo àjọ rí nsìn. Wọ́n pè wọ́n ní orúkọ Lárúbáwá kan. So, ẹ jẹ́ n gbé jáde.
Ànábì kan máa ń parọ́ pé òun rí vision ni. Ìròrí ànábì lànábì ń rò.
No, wọ́n kọ Quran yìí ni big just who are those burnt in Suratul Buruj?
Even according to Quran gan, wọ́n ní Jibril máa ń gbé wá, ó máa ń gbé wáyí sínú ọkàn ànábì. So ìròrí ẹ̀ ló ń sọ jáde, ìrònú ẹ̀.
Alright, àwọn tí wọ́n ní wọ́n dáná sun níbẹ̀ yẹn, àwọn ni wọ́n ní the people of the dish. Àwọn tí wọ́n dáná sun nínú kòtò, wọ́n pè wọ́n ní Ashab al-Ukhdud. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Ashabul Ukhdud.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Náà, mo ń gbọ́ yín.
So ẹ jẹ́ kí n wá, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà pẹ̀lú wa, ẹ̀yin náà ẹ wá lọ tẹ̀ sí Google. Ashab al-Ukhdud yìí, outside Islamic tradition, do they believe in Allah? Ẹ jẹ́ kí n gbé jáde. Worship Allah.
Ẹ bá wa power tap, ẹ bá wa share program, ẹ ṣé o. Ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ fà, ẹ bó kó lọ fà.
Ó ní ẹ kí n Ashab al-Ukhdud, the people of Dish, were not Muslims in the historical sense of following Prophet Muhammad, but rather monotheistic believers, likely Christian or followers of an earlier prophet, prosecuted by a tyrant. Ọba kan ni ó dáná sun wọ́n. Ìdí tí wọ́n dẹ̀ fi dáná sun wọ́n, mo máa gbé jáde ńsìn. Ìdí ni pé wọ́n wà nù Christianity, wọ́n ní kán fi three in one lẹ̀, kán bọ́ sínú Judaism. But kó má dàbí pé mo tún ń fẹnu sọ, ẹ jẹ́ kí n tún tẹ̀ kí n gbé jáde. But gbogbo wa rí bí pé they were not Muslims, but nínú Quran wọ́n pè wọ́n ní Muslim.
Ṣé ń gbọ́ mi àbí? Ṣé ń gbọ́ mi àbí? Ẹ wá béèrè pé ọba tó dáná sun wọ́n yẹn, ṣé mùsùlùmí ni?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Ọba tó dáná sun wọ́n, ṣé mùsùlùmí ni?
Ṣé Mùsùlùmí náà?
Ọba kan kì í ṣe ìtàn Ashabul Ukhdud ìmú tíra wá fún yín sódà máa jọ ká jáde bí yẹn.
Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má worry, ẹ jẹ́ kí n gbé, ẹ jẹ́ kí n kémi gbé tọ̀dọ̀ tèmi jáde.
Ok sir.
Tíra tẹ̀ ṣáà ń pariwo, ṣé lè tán kan lárúbá àbí lè tán kan nílọrin? Lè táwọn olóṣùkà kọ lẹ fẹ́ fún wa. Ìwé àwọn lárúbáwá ní kẹkà fún wa o, torí lárúbáwá ló ní Islam. Àáfàá Ìlọrin tó bá kàn kọ̀wé, ó kàn kọ́ sápò ara ẹ̀ ni.
Ẹ máa gbọ́, wọ́n ní historical religious conflict, historical record, particularly regarding the Martyrs of Najran. Àwọn ni Martyrs of Najran yẹn, ó dẹ̀ ṣẹlẹ̀ ní 523 CE, Identify the prosecutor as Dhu Nuwas, a Jewish king. Ẹni tó pa wọ́n òun ni Dhu Nuwas. Àfa, bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́?
Kì í ṣe mùsùlùmí. Ẹ̀mọ́ yìí ló lákọ̀ọ́kọ́.
Èmi ò, ẹ ṣe sùúrù náà.
Ní mo fẹ́ bá ẹ máa di point mu sódà máa padà sí ọ̀rọ̀.
Àwa náà ń bá Mi ò ever sọ ṣebí nǹkan tí mò ń sọ náà lẹ́ ń sọ.
Ẹ náà ní sódà máa padà sí àyà yẹn, a máa káyà yẹn látòkè délẹ̀.
Mo sọ wípé ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù.
Ok sir, mo ń gbọ́ yín náà.
Nǹkan tí Quran ta kà tó sọ fún wa ni wípé àwọn ẹni yẹn mùsùlùmí ni wọ́n. Wọ́n dáná sun wọ́n nítorí pé wọ́n gbàgbọ́ nínú Allah. Ṣé bá jọ ká àyà yẹn ni?
Ok.
Ẹ̀hẹ́n, àjọ ká àyà yẹn ni náà. Nígbà tá Nígbà ẹ ṣe sùúrù sà.
Ẹ máa bọ́rọ̀ yín lọ. Ok
Nígbà tá a dẹ̀ lọ wò nínú ìtàn, wọn ò kí ń ṣe mùsùlùmí, wọn ò gbàgbọ́ nínú Allah. Irọ́ lásán ni Quran yẹn. Ó wá tẹ̀síwájú, ọba yẹn ó ní a Jewish king of the Himyarite kingdom. He reportedly targeted the Christian population of Najran. Jew yẹn, ọba yẹn Jew ni. Àwọn Christian dẹ̀ ló target.
Ìtàn yẹn wà nínú Bible o.
Ó wá dáná sun àwọn Christian yẹn, demanding they convert to Judaism. Ó ní kí wọ́n convert sí Judaism or be fined, tàbí kóun pa wọ́n. So ìtàn yẹn, ìtàn ìlú onílùú ni. Ìtàn àwọn ìtàn inú Bíbélì, àwọn ọmọ Bíbélì, àwọn tó bá jẹ́ Christian gan máa mọ̀ pé ó dà pé ìtàn Bíbélì ni. Ìtàn Bíbélì ni.
Bẹ́ẹ̀ ni, ìtàn Bible ni.
Wọ́n dẹ̀ lọ kọ́ sínú Quran, wọ́n dẹ̀ sọ pé wọ́n gbàgbọ́ nínú Allah. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn òjíṣẹ́ tó ti lọ yẹn tí wọ́n kọ sínú Quran pé wọ́n gbàgbọ́ nínú Allah. Wọn ò gbàgbọ́ nínú Allah, wọn ò kí ń ṣe mùsùlùmí.
Now ms baba, Ẹ má jà tá a fa kí ní igun ṣẹ́ ń gbọ́n mi àbí ṣe rí ìtàn sọ pé qutila ashabul ukhdud, ìtàn ti kọ́ lásán, ẹ kàn já wo tafsir àyà wọn tá bá ti wo, kò nídìí ìwé tá à ń sọ yìí. Ẹni sùúrù.
Tẹ̀fsíìrì àyàwó ibo lẹ ti fẹ́ wo tẹ̀fsíìrì?
Ẹni Ẹni sùúrù.
Ṣé nínú Quran?
Ẹni sùúrù, ẹ calm down, ẹni sùúrù.
No, ẹ ṣe sùúrù, ìyá yín ní kẹ́ ẹ ṣe sùúrù. Ṣé nínú Quran?
Ẹ sùúrù.
Ó dàbí ẹni pé ẹ ò understand mi.
Wọ́n sọ fún yín pé rọ́nà kọ sí nǹkan ẹ̀ tún ní kán lọ mẹ́rin wá.
Ẹni sùúrù, ah.
Mr. Ahmed, Mr. Ahmed, ẹ dúró.
Ẹ jẹ́ ṣàlàyé kan fún wọn. Bàbá Mame, ó kọ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kọ́ dàbẹ́ ni pé kí bàbá kó dẹ́ṣẹ̀, kó wá níta lẹ́ẹ̀lẹ́rìí ẹ̀, kó wá ní ọmọ ẹ̀. Ṣọ́mọ ẹ̀ máa ṣẹlẹ́rìí gbé ni àbó máa ṣẹlẹ̀? Wọ́n ní ìwé yẹn, àwọn tó kọ́ wọ́n lọ jí kọ́ ni. Ẹ tún ní ká wá mú ẹ̀rí nínú the same ìwé tán náà jí kọ́.
Ẹni sùúrù yìí ní ẹ farabalẹ̀ àti mọ̀túmọ̀ nǹkan tí wọ́n ń sọ yìí àti bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀. Àmọ́ fún Allah subhanahu wa ta'ala ló jámẹ́ pé òun fi àwọn ọ̀rọ̀ kan ṣe bí ìtàn fún sallallahu alaihi wasallam Qur'an. Ó yín sọ pé was-sama'i dhatil buruj wal yawmil maw'ud wa shahidin wa mashhud. Yìí wọ́n sọ fún pé qutila wa nabi wa màmá àwọn kan wà qutila ashabul ukhdud, àwọn tí wọ́n aṣàgbára fúngbà náà tó ṣe ikú fún àwọn ashabul ukhdud. So qutila ashabul ukhdud tọ́ka bá ń tẹ ibi Google náà ni, tó bá tẹ Google pé tafsiru àyà qutila ashabul ukhdud, tó bá ti gbé jáde, kò jù bẹ́ẹ̀ lọ. Yóò kàn tó ṣàlàyé yìí náà ló máa ṣàlàyé jáde síbẹ̀.
Àfà Àfà Mr. Ahmed.
Ẹni sùúrù, ẹ kò ní tẹ fi bíáfà sí wọn. Ahmed ló kọ mi, ẹ kàn gbé jáde fún mi. Èmi ò gbé tẹ́ ń sọ yìí kan ní ìfẹ́ tá a sì ra gbọ́ ni sódà wọn máa fi lè easy àyàn pọ̀ bí àìsàn ń wò wá.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n tún ṣàlàyé fún yín.
Àbí Google lè fi gbé ọbẹ̀ jáde. Kò ní ìdí kí ṣàlàyé ọ̀nà tí Google náà lè máa gbé jáde.
Ẹ jẹ́ kí n tún ṣàlàyé. Ẹ dúró sẹ́ẹ̀, mo ti gbọ́ yín, mo ti mo mo jẹ́ Aloma, ẹ
Bàbá ẹ̀dẹ̀ jẹ́ kí máa yìí sọ̀rọ̀ látẹ̀kan. Ẹ jọ̀ọ́ torí ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ má
Alele ṣé kò sọ̀rọ̀
ṣe sùúrù.
máa sọ̀rọ̀.
ní ẹ pa Máìkì yín náà.
Òun náà fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Alo Aloma, mo jẹ́ kán sọ̀rọ̀ bọ̀.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ is listening to you.
Ẹ jẹ́ kí n tún ṣàlàyé fún wọn dáadáa.
Allow him to speak as well.
Ẹ larí lè làrú ìmọ̀ kàbá.
Ẹ ṣe irọ́ irọ́ náà, ẹ má drop wọn. Ẹ jẹ́ kí n tún ṣàlàyé fún Mr. Ahmed, one Ahmed lẹ́ẹ̀kan sí i. Àwọn èèyàn wà níbí tó ń gbọ́ mi. Mi ò nǹkan tí mò ń sọ fún yín, Mr. Ahmed, òun ni wípé tẹ́ ẹ bá lọ check ìtàn yẹn, nǹkan yẹn nínú Islamic tradition, Islamic tradition ni tefsir, because tefsir Islamic tradition ni ẹ̀yin mùsùlùmí lẹ̀ ń lò.
Yes sir.
Tẹ́ ẹ bá lọ check ẹ̀ nínú ẹ̀, anything that has to do with Islam, ó máa sọ fún yín wípé àwọn ìjọ yẹn mùsùlùmí ni wọ́n.
Ok, ms bàbá dàgbọ́n, ẹ jẹ́ fi ẹ jẹ́ fi kíní kan.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n délẹ̀.
Ok, ẹ má ẹ má sọ̀rọ̀, ẹ má bínú.
Kó lè kó lè Kó lè yé yín.
Ok sir.
So, tí n bá béèrè ẹ̀rí, tẹ́ ẹ bá fẹ́ mọ òdodo, bóyá òdodo ni ọ̀rọ̀ yìí, a ní láti lọ wo ọ̀rọ̀ yẹn outside Islamic tradition, torí wípé ìtàn yẹn ti ṣẹlẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀. Ibẹ̀ láti máa rí òdodo. Tẹ́ ẹ bá wá fẹ́ fún mi ní ẹ̀rí tẹ́yìn fẹ́ mú wá tako nǹkan tèmi sọ, because ẹ̀rí tí mo mú wá, Google náà ni mo dẹ̀ mú ẹ̀rí yẹn wá outside of Islamic tradition, torí wípé tí n bá ṣì ń fún yín ní ẹ̀rí yẹn nínú Islamic tradition, bóyá Quran, Hadith, Tafsir, Sirah that has to do with Islam, ó máa máa sọ wípé mùsùlùmí ni àwọn ẹni yẹn. Tá a bá wá fẹ́ rí òdodo, a gbọ́dọ̀ lọ yẹ nǹkan yẹn wò nínú ìtàn. So tẹ́ ẹ bá sọ fún mi sìn pé kí n ṣí tafsir, tí n bá gbé tafsir yẹn wá, nǹkan tẹ́yìn fẹ́ rí yẹn, Òun ló máa wà nínú tafsir, torí wípé irọ́ òun ni tafsir yẹn àti Quran yẹn.
Ẹ kọ́kọ́ gbé jáde náà tó bá jẹ́ pé òun Ah, kì í ṣe irọ́, ẹ mọ̀ wọrí ṣé the same story tẹ kà iná lè máa bá mi, ẹ ṣáà gbé jáde.
Mi ò lè gbé wá torí pé irọ́ ni. Irọ́ Ẹ̀rí tèmi fẹ́ kẹ́ ẹ fún mi òun ni outside of Islamic tradition.
Ẹ ní sùúrù.
Ẹ get me right.
Ms baba ṣe lè fún ẹ fún 1 minute kàbí sọ̀rọ̀, ẹ kà fún 1 minute fi sọ̀rọ̀ nísìnyí, ṣe ń gbọ́ mi?
Ah, ẹ wo Mo ti Big Joes, ẹ continue, mo ti fún yín 10 5 minutes, ẹ sọ̀rọ̀.
No, kò ní 5 minutes, 1 minute. Mi kàn fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín nísìnyí. A pé àyà Quran yìí lè fi mọ ìkan tí ń bẹ outside Quran, lè fi mọ outside Quran, tí ẹ fẹ́ fi èyí tó wà outside Quran tako ti Quran pé irọ́ ni wọ́n mú wa. So èmi máa ṣí kámẹ́rà mi nísìn, máa dẹ̀ gbé jáde fún yín nísìn, ẹ máa rí tó dáa, máa jọ kà the same story tó wà outside Quran yìí náà ló wà ní tafsir tí wọ́n ṣàlàyé àwọn wo ni ashabul ukhdud, bó wọ́n sì jẹ́. Ìtàn wọn sọ fún sallallahu alaihi wasallam, wọn sọ fún pé bí àwọn mùsùlùmí kan gangan wọn pa àwọn mùsùlùmí kan ni wọ́n sọ. Ọba yìí ń ṣàlàyé nípa ọba yìí fún wọn ni agbára tọba náà ní tí fi ń ṣe bí ṣe ń ṣe.
A ò wọ́n Mr. Ahmed, a ò sọ̀rọ̀ ọba.
Wọn ò sọ pé mùsùlùmí ló pa wọ́n náà.
Nǹkan tí Nǹkan tí mò ń sọ fún yín ni pé Kúránì tá a kà yẹn, Súrátùlì Buruj, ó sọ wípé àwọn ẹni tí wọ́n dáná sun yẹn, wípé mùsùlùmí ni wọ́n. Wọ́n dáná sun wọ́n nítorí wípé wọ́n gbàgbọ́ nínú Allah. Àjọka àyà yẹn ń sìn ni. A wá lọ yẹ ọ̀rọ̀ yẹn wò, ṣé òdodo ni nǹkan tí Kúránì sọ yẹn? Ṣé àwọn ẹni yẹn gbàgbọ́ nínú Allah lóòótọ́? A wá rí wípé àwọn ẹni yẹn, wọn ò kí ń ṣe mùsùlùmí, wọn ò gbàgbọ́ nínú Allah, Kìrìsìtẹ́nì ni wọ́n. Ọba tó dẹ̀ dáná sun wọ́n, ó dáná sun wọ́n pé òun fẹ́ kí wọ́n convert sí Judaism ló ṣe dáná sun wọ́n. Nǹkan tá à ń sọ nìyẹn. Kùránì pé àwọn ẹni yẹn Ah, Quran ó dá nínú Quran àti tafsir nísìn, nínú Quran tá a kà tó pè wọ́n ní mùsùlùmí, tó parọ́ wípé mùsùlùmí ni wọ́n, àti tafsir tó wá sọ wípé wọn ò kí ń ṣe mùsùlùmí, wípé Christian ni wọ́n, èwo ni òdodo nínú méjèèjì?
Ẹni same thing náà lájọ ń sọ, ẹni sùúrù, the same thing lájọ ń sọ. Àwọn tó jẹ́ ẹni sùúrù tí sọ̀rọ̀.
Ṣé tafsir lòdodo ni àbí Quran? Ṣé Quran ni irọ́ ni àbí tafsir? Ẹ ṣàlàyé fáwọn èèyàn báyìí.
Quran náà lòdodo, tafsir náà lòdodo. Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan fún yín. Wọn mo ti sọ tẹ́lẹ̀ pé ìtàn wọn sọ fún sallallahu alaihi wasallam, àní wọ́n ní kutila ashabul khududi, àwọn khududi onígbàgbọ́ ni wọ́n, onígbàgbọ́ tí wọ́n jẹ́. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín tó máa pé àwọn onígbàgbọ́ al-mu'minun tí wọ́n jẹ́ tí Islam tó dé, àwọn tó ń ṣe bí àwọn tó jẹ́ Jew tẹ́lẹ̀, tó jẹ́ àwọn Christian tẹ́lẹ̀, onígbàgbọ́ ni wọ́n, tó àwọn kan wà tó gbàgbọ́ pé Allah subhanahu wa ta'ala nìkan ló ń bẹ tí Islam tó dé. So wọ́n sọ fún sallallahu alaihi wasallam níbi fún níbi ìtàn pẹ̀tọ̀ àwọn tó jẹ́ onígbàgbọ́ kan ti wà síwájú rẹ̀ tó yẹ pé qutila ashabul ukhdud, irú ìjìyà tó fi jẹ wọ́n, ọ̀là kan gbàgbọ́ nínú àwọn Ọlọ́run ọba.
Ṣé Christian báyìí, ṣé mùsùlùmí làwọn Christian?
Mu'minun, àwọn tó nígbàgbọ́ sí Allah subhanahu wa ta'ala. Ẹ má ẹ ní sùúrù, wọn ṣe mùsùlùmí.
Àwọn Christian báyìí, ṣé mùsùlùmí ni wọ́n?
Ẹ má sì ọ̀rọ̀ mi gbọ́. Tó bá ní pé mu'minun ni wọ́n, wọ́n gbà pé Allah subhanahu wa ta'ala nìkan níbẹ̀ nígbà òun bá tí wọ́n rójìṣẹ́ tí wọ́n sí wọn.
Ẹ máa gbọ́ bàbá wọn mọ̀, àwọn Christian náà ń gbà yẹn, wọ́n gbà pé Yahweh nìkan làwọn fẹ́ máa jọ́sìn fún. Yahweh ò dẹ̀ kí ń ṣe Allah. Ah, mi ìmọ̀ bá tún fẹ́ ṣe ṣàlàyé tó ṣe fẹ́ yé yín o, bàbá Muhammed. Èmi Ẹ jẹ́ ká kúrò lórí yẹn.
No, ẹlẹ́ get mi.
Ẹ sọ wípé Allah ò fẹ́ intermediary, right?
No.
Ok, òkúta ajára àlìsùwádù tẹ lọ máa ń tẹnubọ̀, kí ni purpose ẹ̀?
Kílẹ̀ pé?
Òkúta ajára àlìsùwádù.
Ok, Hajar Aswad. Naam. Tí sallallahu alaihi wasallam tó dé náà ni Hajar Aswad ti dé. Wọ́n sì jẹ́ mọ̀ pé Hajar Aswad yìí bí tó ṣe wíwò rẹ̀ ní dúdú and tó ṣe wà, ó ti ń bẹ lára Kaaba.
Ṣé wọn pé nǹkan tí èmi àti yín fẹ́ jọ yànnà náà sí báyìí pé Allah kò fẹ́ intermediary.
Naam. Bẹ́ẹ̀.
So òkúta yẹn, ṣé òun ni Allah ni àbí intermediary ló ń ṣe?
Kò sí Kò sẹ́ni kankan tí ó jáde tó sọ pé òun pé Hajar Aswad. Ẹ lè gbọ́ lẹ́nu kan tó sọ pé yá Hajar Aswad. Kò sẹ́ni kankan tí ó pé.
Ok, kí wàá ní purpose òkúta yẹn nínú Islam? Kí ni iṣẹ́ tó ń ṣe?
Nínú Islam, Hajar Aswad yìí, nínú gbàgbọ́ ní bí títàn ṣe wá, ọjà mọ̀ pé àti Aljanna ni Hajar Aswad ti wá, tí hadith Ànábì sì wá fún, tí Mùsùlùmí kà jáde nínú Sahih Tirmizi, tó já mọ̀ pé Hajar Aswad yìí àti
Ṣé wọn pé mi ìbéèrè ibi tó ti wá lọ́wọ́ yín?
Ẹni ṣe bí ẹni ti ṣàlàyé pé bó ló ṣe jẹ́ nínú Islam.
Àbí kí ni màá tún sọ?
Ṣé ọ̀pẹ Ẹ máa ń lọ sí Saudi lọ ń kì sí, like kí ni iṣẹ́ ẹ̀? Ní ìbéèrè bó ṣe wá, bóyá ó wá látọ̀run ni àbí wọ́n gbé wá. Èmi ní àdìtì tí àwọn Lárúbáwá sọ fúnra wọn pé àwọn máa ń wá òkúta yẹn káàkiri àdúgbò ni. Bọ́ ẹ tẹ̀síwájú, báwo ni òkúta yẹn?
Hadith wo ni?
Sahih al-Bukhari ni.
Ipe?
Wípé òkúta yẹn àwọn máa ń jọ́sìn fún kí Islam tó dé.
Ok, ọ̀hún dà.
Ok. Òun ni.
Ok, ṣe àti gbogbo ẹ̀ náà nàbí?
Bẹ́ẹ̀, Sahih al-Bukhari 4376, 4377.
Ok, ǹjẹ́ ìgbéjáde lọ́dọ̀ mi bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Ok.
فإذا وجدنا حجرا.
Gbogbo ilé, ẹ bá wa power tap o. Ẹ share program yìí sáwọn ọ̀rẹ́ yín. Ẹ má họ́ọ̀dì o. Tẹ bá ti kúrò ní ẹgbẹ́ òkùnkùn Islam, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ti kúrò. Ẹ má kúrò kí wọ́n máa pápánú. Àfi tẹ bá mọ̀ pé ẹ wà lọ́dọ̀ àwọn Fúlàní. Kò sí nǹkan tó fẹ́ fẹ́ anybody ṣe. Lọ dira.
Ń gbà mí.
A gbọ́ yín tẹ́lẹ̀, a ṣẹ̀ ń gbọ́ yín báyìí.
Èmi mo mute mic mi tẹ́lẹ̀ náà, mo sọ iṣẹ́ àgbẹ̀ báyìí. Ó ní حدثنا صلت بن محمد قال سمعت مهدي بن ميمون قال سمعت أبو رجاء العطاري يقول كنا نعبد الحجر. Wọ́n sọ, wọ́n ní يقول, wọ́n sọ báyìí pé كنا نعبد الحجر, ìpè àwa máa ń sin òkúta hajaru yìí. فإذا وجدنا حجرا, nígbà tí hajaru yìí bá sì dé, هو أخير منه ألقيناه وأخذنا الآخر, a sì máa ń gbàmú nígbàmú pé okay, naam, a sì máa ń gbà nígbàmú eléyìí sílẹ̀, وأخذنا الآخر, àìsùn gbàmú sílẹ̀ kejì. فإذا لم تجد حجرا جميعنا جثوة من التراب.
Àfà, ẹ túbẹ̀ yẹn dáadáa o. Gbàmúkẹ̀. Ẹ túbẹ̀ yẹn wò dáadáa.
Ẹ bá ń tu ibi lábá mò ń tu yìí.
Ẹ̀yin lẹ lọ kọ́ Lárúbáwá, ẹ̀yin lẹ mọ̀ ọ́, bọ̀ ẹ túbẹ̀ yẹn dáadáa. Ẹ bá wa
Bó lè sọ pé mi ò tú dáadáa.
Ẹ tú dáadáa o.
Ah.
Wọ́n ní àwọn máa ń sin òkúta. Táwọn bá wá rí òkúta kan tí ó dáa ju òkúta yẹn lọ, àwọn máa ń jù ú dànù, àwọn máa wá mú ìmíì. Ẹ túkà.
Ok, ó ní yaqulu kunna na'budu al-hajar, a máa ń sin òkúta. À ń pẹ́ ẹbí mi lọ, ẹbí ẹni sọ̀rọ̀, ẹ sọ fún mi pé hajar al-aswad, òkúta dúdú ní jẹ́ hajar al-aswad. Hadith yìí nísìn kò sọ̀rọ̀ hajar al-aswad, hajaru lásán dáìsí òkúta. Tẹ́ bá tẹ̀sí gọ́gùn ní pé kí ni jẹ́ hajar, stone ní jẹ́ bẹ́ẹ̀.
Bàbá, Ẹ tẹ̀síwájú.
Ẹni sùúrù. Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ok.
Gàdá pé ní hajar, stone lásán ní pé ní hajar. Hadith yìí ó ń sọ fún wọn, ìmọ̀ tí hadith tẹ́lẹ̀, ó ń sọ fún wọn pé hajar láì stone tí wọ́n ń sìn tẹ́lẹ̀, wọn jẹ́ sin hajar al-aswad kankan. Tó tẹ́ bá lè mú hadith tó sọ pé hajar al-aswad gangan ni wọ́n ń sìn.
Bàbá, ẹ tẹ̀ ẹ. Ok, àwọn máa ń sin Àwọn máa ń sin òkúta.
Ẹni sùúrù.
Ó yá, ẹ kà tán.
Ẹni sùúrù, kò ní tẹ twist, kò ní tẹ twist, kò ní tẹ brain, kò ní tẹ twist brain mi bákan.
Mi ì Twist brain yìí nàmú kan, ẹ kà tán, ẹ kà tán.
Ẹni sùúrù. Ẹ fa ẹ fa balẹ̀. Ẹ̀yin tẹ ẹ ṣebí lábàá mo gbé jáde yìí, mo ṣàfẹ́ tú jáde. Wọ́n pè kan ní hajar, that is stone lásán. Ẹ wá ní hajar al-aswad, ẹ ti fún ní adjective tiẹ̀ pé hajar dúdú, that is stone dúdú. So ẹ wá ní hadith tẹ bá mú wá, ibi tí wọ́n ti ń sin hajar al-aswad ni ẹ fẹ́ mú jáde.
Àní ẹ ó yá, ẹ ṣáà ka ilé tán.
Ẹ ẹ ní sùúrù.
Òkúta ló ṣà, òkúta náà ṣàkún igi kàábà, wọ́n dẹ̀ ń yọ.
Ẹ
Ẹ jẹ́ ṣáà ka ilé tán.
Ok, mo ti gbọ́ yín, ṣe kẹtẹ fẹ́ ṣe. يقول كنا نعبد الحجر فإذا وجدنا حجرا هو أخير منه ألقيانه وأخذنا الآخر فإذا لم يجد حجرا جميعنا جثوة من التراب لم جئنا بالشاة فحملناه عليه ثم طفناه به فإذا دخل شهر رجب قلنا مصلي سنة فلا تد
Ẹ tún fún wa mọ́ ẹ̀ kàn ń kà á ni o.
Ṣé mo ní subhanallah ya Rabb.
Yes ma, wọ́n máa kà á.
Ẹ mọ̀ kó gùn tẹ bá ṣe ń kà á, ẹ máa tú lẹ́sẹẹsẹ, á lè máa bá yín lọ.
Ok.
Tó dà ní sọnù lọ́nà.
Ìrìn fìlà káyọ̀ obìnrin wí tọkùnrin.
Kí lẹ mí?
So bàtí mo bẹ́ẹ̀ mi bàbá sọ̀rọ̀, like it was very calm and mi ò.
Kí lẹ mí? Ah, we don't have the same style. That is MS. A big Joes ló ń sọ̀rọ̀ ǹsìn. So what do you mean?
Ẹni mo sọ pé obìnrin ìyàtọ̀ obìnrin náà ni ẹ máa mọ̀.
Ẹ tẹ̀síwájú.
Ẹ ṣá Iṣẹ́ àkànkàn tán náà tẹ̀ tó sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ẹ lè fi làákàyè ọkùnrin wo obìnrin. Bẹ́ẹ̀ ṣe ní respect fún obìnrin inú ẹ̀sìn yín nìyẹn. Àwa ní respect fún obìnrin níbí báyìí, obìnrin ló ń darí gan.
Ìyìn bú èbú ìyìn bú èbú látẹ̀kàn sí ni ìyìn bú yín wàláì.
Ah, Big Joe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká
Hello, ṣé mo lè béèrè question kan, ẹ jọ̀ọ́?
Ẹ ṣe máa ń sọ pé làákàyè ọkùnrin yàtọ̀ sí tòbìnrin? What do you mean?
Ìyìn bú yín látẹ̀kàn.
Ẹ ṣàtẹ̀síwájú.
Ok, ọ̀rọ̀ yìí tó máa ń ka yín lára ní kí ṣó ni mo jẹ́ mọ́ yín. Fala nada'a rahnu fihi hadidan fala sahman fihi hadidatun illa naza'na fihi walqa'i shahr Rajab. Ó ní òun gbọ́ lẹ́nu Abi Raja'i al-Ataridi yaqul, tó sọ báyìí pé na'budu al-hajar. Àkọ́kọ́, hadithi kì í ṣe ẹnu sallallahu alaihi wasallam ló ti wá, ànábì ò sọ, wọ́n gba àgbà wa látọ̀dọ̀ ẹnìkan ni. Ẹni tó sì gbàgbà rẹ̀ tó gbàgbà yìí, Abu Raja'i al-Ataridi, kì í ṣe mùsùlùmí. A lè tẹ̀sí Google tí ó gbá rí. Ó ní àwọn wà tó yẹ pé yaqulu kunna na'budu al-hajar, àwọn máa ń sin òkúta. Sọ àkọ́kọ́ ni pé tẹ́ bá mú hadithi wa, kì í ṣe ànábì ló gbà wá, kò kọ́ sínú nínú ọ̀rọ̀ sallallahu alaihi wasallam, bọ̀ nínú Sahih Bukhari tó wà ìfọ̀jà mọ́ evidence àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nígbà ayé sallallahu alaihi wasallam ni. Tọ́. Fa idha wajadna hajaran huwa akhyaru minhu, wọ́n ní tá bá sì pàdé òkúta kan huwa akhyaru minhu, tó ìtú lórí gan tàbí pé òkúta lè yàtọ̀, alqayna, agbèjù sílẹ̀, àfikalẹ̀, wa akhadna al-akhar, àtúwámi síwájú. Fa idha lam tajid hajaran jami'na, wọ́n ní fa idha lam, nígbà tó bẹ́ pé tajid hajaran jami'na, tàbí pé tọ̀ hajaru tí a mú yìí, báyìí pé hajaru tí a tún mú yìí jami'na, tàbí pé juthan min at-turab, ipe bí a ó bọ́ sí ìpè ní àbí ó yí máa ìpè ní. Thumma ji'na bishati fahabalna.
Yìí mọ́ yẹ̀pẹ̀, kí lẹ̀ ń tú, àfà? Kí lẹ̀ ń tú?
Mo ní ìbéèrè o, ẹ jọ̀ọ́ o.
Ẹ ṣe yóò dàn yá wa. Yí mọ́ yẹ̀pẹ̀ bíi ti báwo?
Tẹ́lẹ̀ ló lè kíwú ní àbí tí kò yí mi ní sẹ́ni mo Ó yẹ bá ẹ bá ń tí ẹ má bínú ẹ bá ń
Ìtúkùtù lẹ̀ ń tú náà.
Yes ma, Bí akẹ́dẹ̀ bá wọn tú.
tú.
Ó ní we used to worship stone, àwọn máa ń bọ òkúta.
Ok ma.
Táwọn ò bá rí òkúta, táwọn bá rí òkúta tó dáa ju tẹ́lẹ̀ táwọn ń bọ, àwọn máa mú míì. Tó bá wá possible, táwọn ò bá wá rí òkúta, àwọn máa kó iyẹ̀pẹ̀ jọ. Ẹ tẹ̀síwájú. Ah,
Ok, tí mo tẹ́yìn fẹ́ túnu iṣẹ́ lè má bá ń tú lọ.
Ilé tí mo ní mo fẹ́ tú, that's what is there. Tẹ́ ẹ̀ bá mọ Lárúbáwá ní kẹ́ sọ.
Ẹ ṣe Ok mo
Ẹ tẹ̀síwájú.
Mi ò ọ̀dà, mi ò mọ̀ tú, ẹ bá ń tú.
Ẹ̀yin lẹ máa tú o. Ẹ tẹ̀síwájú.
No, ìmọ̀ ẹlẹ́mọ̀ báyìí o. Ah, ẹ̀yin lọ Gambia yẹn lẹ́tù.
Bàbá, ẹ tú àdìtì fún wa náà. Ah.
Ẹ bá ń tú yébẹ̀ ẹlẹ́mọ̀ ní sẹ́ bá ń tú. Wọ́n gbá yàpọ̀ àrùn àgàn yìí tú, ẹ wá ní ìpè ọ̀rọ̀ ilé ìpè ìkẹtì mi ò lè tú. Àkọ́kọ́, hadith ẹ̀wọ̀n ẹ̀kẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam ló sọ sókè sí hadith Ànábì. Ọ̀rọ̀ ẹnu yẹn lẹ mú wá jáde.
Èmi ló kọ yẹn, èmi ló kọ àdìtì tí mo gbé wá. Ìyáláyà ẹ̀yin àáfà, èmi ló kọ ìyáláyà yín.
Ok ma.
Mo ní ìbéèrè, ẹ jọ̀ọ́.
So ẹ̀yin aráalé, àdìtì tí àáfà tó tú tì, ẹja tu. Àwọn mùsùlùmí abọ òkúta ni wọ́n. Ṣé rí òkúta yìí níbi tí òkúta yìí tó ẹ ó dọ̀, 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 ẹ ó dọ̀.
No, ẹ má ẹ má sọ pé àwọn mùsùlùmí ibi tá pé voice mi ò lọ sókè látẹ̀kan.
Bàbá, ó dọ̀.
Pé àwọn mùsùlùmí sí òkúta. Hadith yóò ẹni sùúrù, hadith yóò sọ bí tí mùsùlùmí ti sòkúta.
Àní ẹ ó dọ̀. I will prove my point. You will ask me to prove my point.
Ẹni sùúrù, ẹ má sí àwọn ẹ má sí àwọn lọ́nà bí àyàn mùsùlùmí ò sí òkúta.
Ahmed, Ahmed, ṣé wọ́n hand lórúkọ wọn ni?
Wà dé mú hadith ẹni sùúrù, hadith yìí kò sì mú jáde pé mùsùlùmí Mùsùlùmí sí òkúta. Hadith yìí ẹ mùsùlùmí tó wà bí ẹ ń gbọ́ hadith yìí kì í ṣànábì ló sọ o. Wọ́n gbàgbọ́
Wọ́n hand, ẹ hold on. Mo make a claim. Let me prove my point.
Wa ẹni tó sì gbà wá kì í ṣe mùsùlùmí. Ṣé ń gbọ́? Ẹ mùsùlùmí tó wá ń bí ẹni sùúrù.
Alẹ́ mi ló kọ́ èmi ìyáláyà yín mùsùlùmí, èmi ló ti ń kọ àdìtì fún yín.
Ó dá, mo ti gbọ́ pé yàrá yàrá ló kọ. Mo ti gbọ́ pé yàrá yàrá ló kọ.
Èmi ìyáláyà yín ló kọ, èmi ìyáláyà yín àfà.
Ẹni sùúrù wáyé pé yàrá yàrá kọ. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ wá ń bí, kì í ṣànábì ló mú hadith yìí wá o. Ọ̀rọ̀ èèyàn ni ẹni tó sì jẹ́ ọ̀rọ̀ tó mú wá kì í ṣe
Mo ní èmi ló kọ àdìtì ìṣe.
Àgbọ́yé, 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 àfà, àgbọ́yé,
kì í ṣe kì í ṣe mùsùlùmí. Kì í ṣe kì í ṣe mùsùlùmí.
Àti gbọ́ àfà, àti gbọ́
àgbọ́yé, àgbọ́yé.
Kò ṣe mùsùlùmí ló sọ hadith yìí.
Ẹ jẹ́ kí n kà á, ẹ jẹ́ n kà á.
Ẹ tẹ́ tó wá sọ̀rọ̀
Ẹ pa máìkì yẹn, jẹ́ kí n kà á. Èmi ìyáláyà yín mùsùlùmí, èmi ló kọ.
sọ pé àwọn mùsùlùmí ẹ mọ́ sọ pé mùsùlùmí, ẹ mọ́ sọ pé mùsùlùmí, ẹ mọ́ sọ pé mùsùlùmí ló ní sí òkúta.
Oh my goodness.
Àwùjọ yín àsìlẹ́jọ yín. So ẹ̀yin lẹ
Ẹ pa ẹ pa máìkì, ẹ pa máìkì
Àgbọ́yé jàre, àfà.
dápẹ́ ẹ mọ̀ sọ̀rọ̀ bá ní bá sọ̀rọ̀ is actually very easy.
náà lẹ. Ẹ pa máìkì yín náà, kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Kí ló dé? Bẹ́ẹ̀ ṣe ní respect fún obìnrin náà nínú ẹ̀sìn yín nìyẹn, tóbìnrin á máa sọ̀tọ̀.
No, kì í ṣe pé obìnrin tó bá lẹ́kọ̀ọ́ á ní it's not this
Mò ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ lé mi lórí.
Mr.
daft woman be that you are. You are so daft.
It's not
Mr. Ahmed.
Mute, let me read what I want to read. Ah, Ẹ hold on, ẹ jẹ́ n ka kínní.
Big Joe.
Big Joe, ṣé kò sí yàn Big Joe, kò sí yàn kan tó lè bá yín tún sálẹ̀.
Abọ òkúta lẹ́yìn mùsùlùmí. Màá tún fúnra mi, má worry. Àwọn mùsùlùmí, they are stone worshipper. Abọ òkúta ni wọ́n. Ó ti rí àdìtì yẹn, kò fẹ́ kà á. Ó ń sọ wípé ẹ mùsùlùmí ló kọ́, kristẹni ló kọ́, ẹlẹ́bọ ló kọ́. Imagine ibi tán de ọpọlọ yín mọ́. Àwọn ẹlẹ́bọ ń kọ ìwé fún yín. That means nǹkan ti wrong pẹ̀lú brain yín. This is Sahih al-Bukhari four six three Mi ò mọ̀.
Ṣé ṣé wọ́n já wọn bọ́ ní àbí báwo?
4376, 4377, narrated by Abu Raja. Abu Raja ló gba wáyé wá. Bóyá wàá sọ fún mi pé gbogbo àdìtì pátá, Muhammadu ló gba gbogbo ẹ̀ wá. We used to worship, so ó ní àwọn máa ń bọ òkúta.
And when we found a better stone than the first one, táwọn bá rí òkúta tó dáa ju tàkọ́kọ́ lọ, we throw away the first one and take the later. Eléyìí táwọn ti ń jọ́sìn fún yẹn, àwọn máa jù dànù, àwọn máa wá mú tuntun tí wọ́n ṣẹ̀ mú dé yẹn, àwọn máa ṣe kí ni, àwọn máa jọ́sìn fún. But if we could not get a stone, ẹ bá wa gbé bọ̀bọ̀ yẹn padà wá o, ó gbọ́dọ̀ wá ṣàlàyé bí wọ́n ṣe ń kiss òkúta, bí òkúta ṣe máa pẹ̀ṣẹ̀ wọn rẹ́, tó fi sọ pé wọn kì í ṣe abọ òkúta yẹn. Ó ní táwọn bá wá rí òkúta, àwọn máa wá kó àwọn ìyẹ̀pẹ̀ jọ, àwọn máa wá make the ship and make the ship over, àwọn máa fi ẹ̀jẹ̀, àwọn máa fi pa àti ìrà àti ẹ̀mí, and tawaf around it. Àwọn máa wá máa rọ kiri ká òkúta yẹn. When the month of Rajab come, we used to stop the military action, calling it the month of iron removal, because we used to remove the iron part from every arrow. Wọ́n ní pé òtí oṣù Rájà bá wá dé, àwọn máa ń yọ irin kúrò, torí oṣù yẹn làwọn máa ń dáwọ́ ogun dúró, àwọn máa ń yọ á tún irin wọn ṣe, wọ́n á ṣe gbogbo ẹ̀ ní oṣù Rájà. Ẹ wá ó wá tẹ̀síwájú. Abu Raja added, Abu Raja wá fi kún pé when the prophet sent with Allah messenger, nígbà tí Muhammadu òjíṣẹ́ Allah tó dé, tó lóun ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ fún Allah, I was a boy working as shepherd in my father camel. Ó ní òun jẹ́ ọmọkùnrin píníṣín nígbà tí Muhammadu sọ pé òun ti gba iṣẹ́ Allah, òun ti di òjíṣẹ́ Allah. Ó lóun dẹ̀ ń ṣe darandaran fún àwọn ìdílé òun. When we hear about the appearance of the prophet, nígbà tó ń gbọ́ dídé ànábì. Ṣé mo wípé bọ̀bọ́ yìí Abu Raja ó ń ṣàlàyé nǹkan táwọn ti máa ń ṣe kí ànábì Muhammad kó tó gbé ẹ̀sìn Islam wá. Ẹ jẹ́ ká wá béèrè léni pé ṣé àwọn mùsùlùmí, ṣé wọ́n ń tàwáàfù Kàábà léni àbí wọn ò tàwáàfù Kàábà? Ṣé wọ́n ń rọ kiri ká Kàábà àbí wọn ò rọ kiri ká Kàábà? Ẹ̀yin èèyàn wa, ṣe rí ibi tí òkúta yìí tó lọ́lá jù nínú Islam, oyè tó ń fún òkúta yìí, òkúta yìí ló máa pa ẹ̀ṣẹ̀ àwọn mùsùlùmí rẹ́ o. Ẹ já ka àdìtì tó gbé wá. So ẹ rí wípé a ti ń a ka àdìtì fún wọn, kàkà kó rí ọ̀rọ̀ sọ sínú àdìtì yẹn, ó ní èèyàn tó kọ ẹ kò ń ṣe Muhammadu ló kọ ẹ, Kírísítẹ́nì ló kọ ẹ, ìyálàyà àwọn àáfàá, èmi nìyálàyà àwọn àáfàá, ó lèmi ló kọ. Imagine. Ẹ já kà á o. Òkúta ló ń pa ẹ̀ṣẹ̀ àwọn mùsùlùmí rẹ́. Mùsùlùmí, you are stone worshipper, international stone worshipper. Sunan Anisa 2919. It was narrated from Abdullah. Ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. Abdullah ló gba ọ̀rọ̀ yìí wá. Ó Abdul Abdulrahman, ó ní Abdul Abdulrahman, why do I only see you touching these two corner? Ó ní kí ló dé tí mo rí ẹ tó máa ń fọwọ́ kọ igun mẹ́rẹ̀ẹ̀rin, àwọn igun méjì òkúta yìí? He said, ó wá sọ wípé touching them erases sin, pé kí àwọn máa fi ọwọ́ kan òkúta yìí, ó máa ń ṣe kí ni? Ó máa ń pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. And I heard the messenger of Allah saying, whoever circumambulates it is like freeing a slave. Pé ẹnikẹ́ni tó bá wá rọ kiri ká òkúta yìí, pé ó máa ṣe kí ni? Pé ó dàbí ẹni tí ó pa ẹ̀ṣẹ̀ rẹ́. Ní ọjọ́ ìgbéǹde àlìkíámà, ọjọ́ ìgbéǹde àlìkíámà wọn, òkúta yìí ó máa sọ̀rọ̀, ó máa ní ojú, ó máa ní ẹnu tó máa sọ̀rọ̀. Ó máa sọ wípé irú bọ̀bọ̀ tó wà ẹ̀ka ló ti lọ sí Kàábà rí ni. A máa sọ pé à, bọ̀bọ̀ yìí ó ti fọwọ́ kàn mí o, bọ̀bọ̀ onígbẹ̀lẹ́nu ó ti fọwọ́ kàn mí o, bàbá Rashidi, Rashidi ọmọ lásán ìkejì ajá á ló ti fọwọ́ kàn án. So àwọn people yìí, they are what? They are international stone worshippers. Mi mọ̀, ẹ̀yin moderator, tí bọ̀bọ̀ yẹn bá sì wà nísàlẹ̀, ẹ gbé gòkè kó wá ṣàlàyé why tó onípàlà ò fẹ́ intermediary, ṣùgbọ́n ẹ̀ ń kiss òkúta. Ẹ jẹ́ kọ́kọ́ play video bọ́n ṣe ń kiss òkúta yẹn, ká tó wá ka bí òkúta yẹn ṣe máa pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́ ní kínní. So ẹ̀yin tẹ́ ń sá, ẹ sá fún ẹbọ tilé tiyín, ṣùgbọ́n ẹ̀ ń ṣe ẹbọ Saudi. Imagine, ẹ̀ ń ṣe ẹbọ Saudi.
Ẹ jọ̀ọ́, èmi ni next o.
Ok, ẹ má bínú, ẹ máa lọ sí. Ẹ jẹ́ sáré gbélé sókè, ẹ jẹ́ sáré gbébì sókè fún àwọn ọmọ ọkọ aládé tí wọ́n fẹ́ gbọ́. So tẹ́ bá fẹ́ rí ibi tí òkúta yìí tó ti máa sọ̀rọ̀, tó máa lẹ́nu, tó máa sọ̀rọ̀, tó máa lójú, tó máa níkù, gbogbo nǹkan tó máa ní, kẹ́ bá lè mọ̀ àwọn mùsùlùmí, they are international stone worshippers. Jami Tirimidi 961. Ibnu Abbas, mo like Ibnu Abbas gan, ká ló wà láàyè ni ìbá fún ní ọmọ kan. The messenger of Allah said, messenger of Allah sọ wípé about the black stone, nípa òkúta dúdú táwọn mùsùlùmí ń bọ yẹn, by Allah, Allah will raise him on the day of judgment, pé òkúta yẹn, Allah máa gbé dìde lọ́jọ́ ọ́díò ìgbéǹde àlèkíámà. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ gbàgbé pé gbogbo mùsùlùmí ló máa jóná kí wọ́n tó wọ àlùjọ́nà, àti dúdú àti funfun? Ṣé wàá rí páńpáńpá bárì, àwọn funfun nìkan ló máa wọ àlùjọ́nà o, àwọn dúdú kò sí àlùjọ́nà fún wọn. Wọ́n kàn ń tan ara wọn jẹ ni. Àwọn lárúbáwá kàn ń lò wọ́n sẹ́jẹ̀, ń fi owó wọn jẹ pepper soup ni. Ẹ já tẹ̀síwájú.
Ó ní with two eyes by which he say, see and tongue. Ó ní ó máa ní ojú méjì, eyes kò ń gbà, ojú ẹ̀ máa tóbi rògbòdò. Ẹ̀yin èèyàn, ẹ lè imagine bí ojú Hajar al-Aswad bó ṣe máa tóbi tó o. Ó ló máa ní àwọn, ó máa ní àwọn tó máa máa sọ̀rọ̀ pé, ah, lágbájá báyìí ó fọwọ́ kàn mí, tàmẹ̀dù báyìí ó fọwọ́ kàn mí. Ibo lẹ ti máa rí? Jami Tirimidi C961, ibẹ̀ lẹ ti máa rí. So tá a bá gbélé fún àfáà sìn, ìwé wọn ni o. Ah, wọ́n níbẹ̀ yẹn Kristẹni kan ló kọ́, ọ̀tá Islam ló kọ́. Imagine, ẹ̀yin nìkan lẹ máa ń lọ̀tá. Tí Jews ò bá kọ̀wé yín, girlfriend ànábì máa kọ̀wé yín, side chick ànábì máa kọ̀wé yín. Ẹ̀yin nìkan lẹ́lẹ́bọ̀ á kọ̀wé ẹ̀ ìwé fún yín. Tẹ́lẹ̀bọ̀ ò bá kọ́, àwọn wọ́n lè ní Christian ló kọ́. Imagine,